Àfẹ̀mọ́.
Èmi nìyẹn.
Surest padi mi ever lived.
Lọ stamp ni.
Ṣọlá pé lélẹ̀, she's my very good friend. Ó dẹ̀ jọmọ dáadáa sí mi. Mo fẹ́ kó bá mi tọ́jú ẹ̀ dáadáa. Mo wá fún ẹ ní ọkọ àtìyàwó ló fẹ́, kò kí n ṣe ọmọ runs, kò dẹ̀ kí n ṣe àwọn ọmọ rádaràda hàn kí tó lè sọ pé wá fún ẹ níyàn pé kẹjọ máa date ara yín, kò kí n ṣe à ń ṣe rádaràda, ṣó ti yé ẹ? So Ṣọlá pé lórúkọ ẹ, bá mi tọ́jú ẹ dáadáa. Tíkè ó ṣojú ẹ̀ ń sìn o, mi ní fẹ́ fọkọ̀ látọ̀dọ̀ fẹ́ mú o, bá mi bá sọ̀rọ̀ kó gbọ́. Ojú ẹ ni mo ti ń sọ, mi sọ lẹ́yìn ẹ̀. Ó ṣojú ẹ̀ ń sìn o, ó ṣojú mi pé 10 years ni o, mi fẹ́ kọ́ rẹ̀ bójú mi jẹ́.
Bọ̀ aláìdáa ni.
Bí ti báwo?
Ṣé látìgbà tí èmi àti ẹ ti ń fẹ́ra wa, ṣé mo ti fi ọjọ́ kan mo ti fọkọ̀ pẹ̀lú ẹ̀ rí? Ẹ̀ kí wàá ló wá ń sọ̀rọ̀ 10 years bó ṣojú mi? Eléyìí tó ṣojú mi, ibi rẹ ló máa já sí. Mo trust ọ̀rẹ́ mi náà. Ó dẹ̀ ti ń wá kíní yìí ti pẹ́, ṣùgbọ́n léyìí tí Ọlọ́run dẹ̀ gbára tiẹ̀ tọ́lọ́run lò ẹ́ fún yìí, á jẹ́ kó bọ́ sí náà. Ọmọ ẹlẹ́lẹ̀ tó jókòó yìí, àmọ́ jẹ́ nítorí nǹkan tọ́rọ mi bá ń tọrọ gbogbo ìgbà nìyẹn o. Obìnrin dúdú ni, obìnrin dúdú ni, èmi nìkan ni máa ń tọrọ pupa. Mo dẹ̀ ti rí pupa, mi ò níbi tí mò ń lọ. Kí ni mo fẹ́ wá lọ́dọ̀ dúdú? Ọ̀rẹ́ mi ló ní dúdú, ẹ jẹ́ kó gbé dúdú ẹ lọ.
Wo bí sórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ má yẹ ká máa gbàgbé ẹni gbàgbọ́ ọtí. Èmi fúnra mi mọ̀ pé ayé ṣe mí. Ebe ni ayé ṣe mí. Àmọ́ ọjọ́ tí èèyàn bá ti mọ̀ pé ayé ń ṣe òun, ti bọ́ lọ́wọ́ ayé nìyẹn. Kí n wá dúpẹ́ lọ́wọ́ ìtì ẹ tó jẹ́ kí n mọ̀ pé ayé ń ṣe mí, mo ti bọ́ lọ́wọ́ ayé. Mi ìrórí, mi ìrórí. Sórí kọ́lọ̀ mi rèé, mo ti bá Ọlọ́run dá májẹ̀mú gbọ́jọ́ tí n bá fẹ́ fẹ́ yàwó, kọ́lọ̀ mi ni máa fẹ́. Èmi kọ́, Ọlọ́run ni. Ó lè jẹ́ kójú bá tì mí. Ẹ jọ, ìwọ tó fún mi lọ́mọ mi ní fẹ́ bójú ara mi jẹ́, màá tú ara mi ṣe tí mo ṣe wà yìí. Ọ̀rẹ́ mi ìfẹ́ tó àṣírí ara mi o, àmọ́ má ẹ̀ka tó àṣírí ara mi. Mi ò ní girlfriend mọ́ láyé mi. Ní ilé ayé tí mo wá, mi ò ní ní mọ́. Tí n bá tún ilé ayé wá, mi tún ní mọ́. Tó bá dá ẹ̀mí ìfẹ́ yàwó mọ́. Ìwọ ni èmi rè, ìwọ rè.
Àdúrà tó tiẹ̀ máa ń gbà jù.
Owó mi, ẹ jọ, bó ṣe wà lẹ́gbẹ̀ẹ́ yẹn kó ní mi lára. Ààrẹ mi wà lẹ́gbẹ̀ẹ́ ló ní mi lára.
Wo Ìwọ máa bọ̀ báyìí.
Ó yẹ kó pàṣẹ.
Òun náà wà jókòó láàyè ẹ.
Ẹ ìwọ máa bọ̀ báyìí. Ìwọ jókòó síbẹ̀. Jẹ́ kí mi náà.
Ẹ jọ, ẹ wo kọ́lọ̀ ẹ̀ tó bára wọn àbò lọ.
Ó ti lọ jù.
Ó yá, wo kọ́lọ̀ yìí. Mo lè má para fọ́dún 4. Kò sẹ́ni tó fẹ́ béèrè lọ́wọ́ mi. Kò sí àmọ́ wo lè o lè ṣe kó má para ọjọ́ kan, kò lè work. Ó máa ti hàn láti bí atẹ́gùn.
Ọ̀rẹ́, sórí, I think I like him, eh? But ṣó mọ ọkùnrin ìbẹ̀rẹ̀ náà máa ń níwọ̀n kí n lópin o. Gbogbo mo jọ ń torí Ọlọ́run ṣàbá mi bẹ̀, mo fọlọ́run bá bẹ̀ tòmárì ta sọ yẹn náà ni.
Ah, no, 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 no. Ah, ọ̀rẹ́ mi ò lè fọkọ.
Of course now.
Torí nǹkan tó ń gbàdúrà, tó ń gbà àwẹ̀ fún lójoojúmọ́, òun gangan ló ti rí yìí. Kò lè fọkọ.
Ọlọ́àjà lópin, àtọkùnrin àtobìnrin, òpin ló dáa jù láyé yìí. Kò sẹ́dá tó wálé ayé tó ní padà dẹni lẹ́lẹ̀. Kò rà àrọ́gbọ́n dá sí i. Ṣé rí, mo fẹ́ kọrin kan fún ni, orin ìfẹ́ ni. Mo fẹ́ sọ̀tàn olólùfẹ́ kan.
Ọlọ́run tiẹ̀ ti sóyún pọ̀ báyìí.
Ogun tó bá ti ṣe bí kò tẹ́ mi lọ́rùn o. Mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ pé kò tẹ́ mi lọ́rùn o. Tó bá fẹ́ sọ̀rọ̀ wá sọ wípé ìfẹ́.
Ẹ̀yin ọkùnrin, ẹ̀ máa dá o, ẹ̀ máa lọ́rùn o láti dúró gbogbo nǹkan tó sọ fún mi pátápátá, ìlérí tó ṣe fún mi lórí bẹ́ẹ̀ni tèmi àti ẹjọ́ ń sùn sí talẹ́lẹ̀ aṣẹ́wó yìí, oníranì, onínàbì yìí. Ah, ẹlẹ́dàá mi á dá fún ẹ, ẹlẹ́dàá mi á dá fún ẹ. Òun ló má wọrí wọ́n kò burú, wàá kó ní tiẹ̀, wọ́n kó ní tiẹ̀ lágbára náà, agbára òṣì.
Kò ń ṣe jáde ẹ̀ ló fún mi problem. Wo, kì í ṣe pé bó ṣe lọ yẹn ló ń dùn mí, àbí bó ṣe ká mi mọ́ bí ló ń dùn mí. Kí ló kàn pẹ̀lú ká mi mọ́ ìwà? Mo ń sọ pé ó pa action mọ́ mi lára. Bó ṣe wà yẹn, tí wọ́n fẹ́ sọ̀rọ̀ burúkú sí ní ayé ẹ̀, kò ní tó bá rí mi, a máa sá lọ ni. Èwo wèrè gan ẹ wà pé ẹ kò ní tiẹ̀ wájú, ẹ kò tí wájú, kí ló fòṣì, kí ló forí burúkú? Ìwọ wèrè gan, kí ló máa ń ṣe obìnrin gan náà? Tí mo ṣe wẹ́ẹ̀dì pẹ̀lú ẹ̀ ni mo ní ká ti bẹ̀rẹ̀ báyìí sí kò sára mi bẹ̀ mọ́ ara rárá àti ara. Ooo, gbọ́ ti pa action mi lára. Mo máa yarí náà kọ̀ọ̀gá rárá rárá.
Ṣọlá, kí ló ṣe tó dọ̀?
Bá wa sọ̀rọ̀ náà, ó dẹ̀ dọ́ ó lẹ́nu ọjọ́ 3 yìí mo ti ń notice ẹ̀ ọkàn káàmù ò ṣeré. Kó mú nǹkan ò ní mú nǹkan, kí ló ṣe ẹ́?
Wo, ṣó mọ̀ pé mi ìfẹ́ tẹ̀lé yín jáde tẹ́lẹ̀? Nǹkan tó ń ṣe po òṣọra, nǹkan tó ń ṣe lóyún bá dé òṣọmọ ẹ̀. Mo ti wà ókè.
Ó wà òkè, ó wà òkè ṣá national anthem ẹ. Kí ló máa ń ṣe ọ bèbí yìí ná? Ó ní kó mú nǹkan kó dáa kó sáré ló wà òkè. Ó mọ̀ ẹ́ kí ọ̀rọ̀ ìrònú ọkùnrin kó pẹ́ ṣá. Ẹ́ ṣé o mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn ó ti di ọmọ elépo ni? Ó máa túgùn ẹ̀fọ́ ni.
Ẹ wo ẹ̀yin babes, ẹ take it easy. Ah, ẹ take it easy pẹ̀lú ẹ̀. Èmi náà understand bó ṣe ń feel. Gbogbo ọ̀la mọ̀ pé nǹkan tó ń ṣe yìí kò ṣe ṣeré ṣeré. Kéèyàn love èèyàn, ẹni tó dẹ̀ love ẹ̀ kó dẹ̀ ṣe bẹ́ẹ̀ break heart ẹ̀, no be for here na. Ẹ take it easy pẹ̀lú ẹ̀. Mo mọ̀ wípé ẹ kúrò náà ti gbàgbé ẹ̀, but tá bá máa bá sọ, ẹ jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. You understand? Babes, wo sweetheart, mo understand. You understand, mo understand nǹkan tó ń ṣe gan-an ni. But even at that, mo fẹ́ kí nǹkan máa yẹ pé tí ọkọ bá kọ̀yàn, ọkọ lèèyàn máa fẹ́. Tí wọ́n bá dẹ̀ sọ pé eléyìí tó fi ẹlẹ́ yìí pé tí ẹ ṣì ni, ó máa ṣe padà wá bẹ́ẹ̀ ibi tó jókòó sí i náà ni. Bọ̀ kó tó wá dé nǹkan tó wá ti fòun ṣe ẹ léṣe, kí ni kó wá bá ń lẹ̀? Kó ti lọ ronú, kó bá fa ìmọ̀, kò kàn ní jọ́ lójú gan mọ́. Òun tó bá dé ẹ̀ kọ́kọ́ bẹ pé ẹ ọmọ sì set síbẹ̀ bí ti ṣì wà okay. You understand? So torí ẹ̀ gbé gbogbo ẹ̀ kó láyà for now, gbé kó láyà. Má torí arákùnrin kan parẹ́ ẹ o, ẹ̀hẹ́n, kò fi dà nǹkan sáyà.
Mo ti gbọ́, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín, màmá try.
Ẹ ṣáà mú.
Dásáyà, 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 tí ló lè ṣe dásáyà.
Wọ́n ṣe
Dásáyà, no darling.
Ó yẹ bọ́tà. Ẹ jáde jàre, time lọ.
You are looking sweet.
What is this? Jọ, kí ló kó sí? Kí ló já mo rí? Ṣé mo ṣe ń tẹ̀lé wa lọ lélẹ́yìí ni?
Mo ti sọ fún yín pé mi wà interested, ẹ lè máa lọ, kò ń mí lọ.
O wà interested? O ò lọ. Kí ló máa ń ṣe wọ baby náà? Ẹ mo ti sọ fún ẹ pé lè tó kàn jókòó sílé tó ń ronú yìí, ìrònú ò solve anything. Ìrònú ò dá nǹkan kan, ó kàn máa ń kọ́lé àìsàn síyàn lára ni. Kó jáde síta, kó jẹ́ ká lọ ṣe fàájì, kó gbégbó òkú ẹ̀ lọ́kọ́, ó dẹ̀ jókòó tí mo sọ pé ò lọ. Ẹ fẹ́ jẹ́ ká lọ jàre.
Wọn náà mọ̀ pé kò easy, mi mọ̀ bí mo ṣe fẹ́ cope, kò easy now, ó yẹ kẹ́ understand mi, kò easy at all.
Èmi ti sọ pé tí kò bá lọ, jẹ́ ká wá lọ tiwa. Tóbi ṣe wà ń sìn mi lè miss fàájì alẹ́. Tí kò bá lọ, jẹ́ ká lọ. Ìyókù òde tè dọ́ mi. Jẹ́ ká lọ jàre tó bá lóun ò lọ.
Ìwọ ló mọ̀.
Tó ò ní lọ.
Kò ń mí lọ jàre, kò ń mí lọ. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣáà bá mi get nǹkan bọ̀.
Èmi gbọ́, ó fọ́ ni.
Ẹ̀ẹ́dẹ̀ ìjọ ìnà.
Ó sì lọ.
Ẹ má pẹ́ o, ẹ má pẹ́ o.
Mi ò ní pa irọ́ fún yín. Mo lè fẹ́ kẹ́ believe me ní times àwa yìí. Ṣé rí ọmọ Ṣọlá yẹn, ó wù mí fi ṣe àyàsẹ́. Ṣé mo fẹ́ máa purọ́ ni? Mo mọrú pàrọ̀ àti àwọn games tá a jọ ń gbà. Mo dẹ̀ mọ iye games tí mo ti bá yín gbà. You understand? Kò ń ṣe tí bá ní ìdánmọ́ láti ṣá láti fọ́ lẹ́nu, màá sọ fún yín. Ṣọ́rọ̀ mi yé yín? But this time around, mo fẹ́ lady yìí, Ṣọlá ìwú mi, honestly speaking. Nǹkan méjì ni mo kó jẹ lára ọmọ ẹ̀. Ìwà ẹ̀, mo ti study ẹ̀ tipẹ́. Skin ẹ̀, ẹwà ẹ̀, bó ṣe dúdú yẹn, man, ó trip mi sẹ́, ẹ believe me now.
Lóko ṣó fẹ́ gbọ́? O ò lè bá Ṣọlá jẹ́ ẹ̀. Ṣọlá yìí ṣe ọmọ tó kọ̀ lè use, tó kọ̀ lè drop bẹ́ẹ̀ yẹn. Tó bá jẹ́ ọmọ tó fẹ́ fọ́ lẹ́yìn ni, ọwọ́ kan tí bá ti pọ̀ ọ́ lásán, àwọn tèmi máa gbé wọlé lẹ́sẹ̀kẹsẹ̀ ni. O lè bá yẹ̀ jẹ́ o. Ọ̀rẹ́ mi àbí òun tó jẹ́ kó mọ̀ ọ́.
Ẹgbọ́n ìwọ rẹ ṣé ó dà bí èmi àti ẹ ti ṣe wà, ó believe nǹkan tí mò ń sọ yìí?
Sálòkò, ṣe bẹ́ẹ̀ mo pamọ́ra wa as in we know ourselves very well. Àtọmọ bó ṣe ń lọ ni, àmọ́ level, àmọ́ everything. Ṣẹ́rí Ṣọlá tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, that babe na my bone, as in ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni, ọmọ tí mi ò lè ṣe fún mi. Padà ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kó tẹ̀lé àbí báwo ni? Ó yẹ kó tẹ̀lé wáyé báyìí, but ó nurse heartbreak kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Fẹ́ pé mi lè fẹ́ kó dàbí pé mi pa ti dákú wàhálà ẹ̀. Mi ìfẹ́ kọ́ ìpa àwọn ọ̀rẹ́ ìbára tí bàbá yé ẹ̀jẹ̀ sí. So mi ò fẹ́ ní bọ́ọ̀lì tó kàn máa jẹ, tó kàn máa sá lọ. Mi ò fẹ́ use and dump rárá fọ́mọ yẹn. So ẹ jọ̀ọ́, tó bá ti jẹ́ pé ẹ mọ̀ wípé ẹ lè keep ọmọdé yìí, ẹ fi ilé ẹjẹ́ kaba wọlé mi.
Ẹ gbà, ẹnìkan break heart ẹ, right? Èmi àtún heart ẹ ṣe. Me, I dey tell you this, tẹ́ gbà mí. Ẹ gbà tẹ́rí, màmá mi jẹ́ kí n understand pé kí n wà responsible. It is hard time for me to get serious. Fact lèmi pa ní Tí bá ní ìdí ọmọ tí mo fẹ́ fọ́ lẹ́nu ẹ mọ ajájọ́ mi ìlẹ́lòmíì tí mo máa lọ ń bá. This time around, lẹ́nu àwọn ọmọ tẹ́ ń fún mi náà ni mo ti pick ẹni tó wù mí sí pé mo fẹ́ fẹ́. Accepted now. Ẹ gbà mí sọ fún yín, mi ní tójú mọ́lẹ̀, inú máa dùn sẹ́ ẹ̀. Èmi sọ fún yín.
Kò sí wàhálà tẹ́ bá ti promise mi pé ẹ ní bójú ọmọ yẹn jẹ́. Ẹ mọ̀ pé tójú bá yẹjú.
Kóun máa yẹ ọ. Ẹ gbàgbọ́rọ̀ ohun ò lè yẹ rárá bí tá a bá wà yìí. Ẹ jẹ́ kí wàá fún yín ní nǹkan kan wípé wá bá mi ṣe. Ẹ gbà mí sọ fún yín, àkáǹtì yẹn send ẹ.
Bàbá mi lóko, bàbá mi lóko tó
Ojú ọ̀rọ̀ ọmọ ojú ọmọ ojú ọ̀rọ̀.
lóko lóko yọ̀ọ́ lóko.
Ẹ gbà mí sọ fún yín.
Oh, God. Eh? This is love.
Àtàyà o.
This is love. This is too much. Ah, hey, Saloko, in fact, you surprised me. Ọmọ sọ wípé igi tí ẹ bá fojú rí náà gbà mí a máa gbéyàn ṣubú. But ẹ surprise mi gan o. Ọlọ́run lè jẹ́ kí ẹ máa lè surprise mi lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tó bá sọ pé ẹ̀yin lè máa mú ọ̀rẹ́ mi lè máa like ẹ̀ tó báyìí lè máa kẹ́ lójú kẹ́ ní bàbá ní irọ́ ni. Ah, but ẹ̀gbọ́n, Ọlọ́run máa fún yín ṣe.
I'm in love. Ọ̀rẹ́ mi, inú mi ti ẹ̀dùn fún ẹ. I'm happy for you. Because ọgbà tí màá bẹ ń lé tí màá wá sùn. Ọ̀rẹ́ mi onírọ̀ ọ̀bọ̀ tango brọ́dà mi wàláì kò ní bàjẹ́ fún yín. Ẹ bá mi kú tọ́jú ẹ, kú tọ́jú ẹ, dáwọ́ àdẹ̀ fún yín ṣe. Ọ̀rẹ́ mi, ìwọ náà rí mi ìnà ọmọ jẹjẹ. Ọ̀rọ̀ bójú ẹ̀ ṣe ń dán gbogbo dídán tèrè. Brọ́dà mi kú ṣẹ́jà, mo gbà fún yín.
Ẹ wo, inú mi dùn gan léni yìí. Ẹ wo, Ọlọ́run tó fi ọ̀rẹ́ sí wa láàrin kò ní dá ọ̀rẹ́ wa rú.
Àmín o.
Ẹ wo, ẹ má jẹ́ kí inú ẹ dùn jù. Ẹ jọ̀ọ́ tó wọlé ṣábà mi bẹ̀ kó má kọjú mi sórun alẹ́.
Wò ó ṣe fẹ́ gbọ́, wọn ò bí ìyànà kó dáa. Tí wọ́n náà tún fẹ́ break out ẹ̀ máa jojú yàrá yẹ ẹ̀ ni. Ó yẹ kó mọ̀ ní Fọlákẹ́ náà. Àwọn náà mọ òwe wà nílé rẹpẹtẹ, ẹ fẹ́ ká ṣú àwọn lẹ́yìn tì náà, wọ́n lè ṣe bẹ́ẹ̀ fáwọn ẹ̀rọ.
Àwọn ará dojú bọ́ wa pàgbòrò, brọ́dà mi fẹ̀ ní ṣe, èyí tí wàá lè gbà bẹ́ẹ̀.
Mi gbọ́dọ̀ blame Ṣọlá, kò lẹ́bi. Àwọn the kind of lifestyle tí gbogbo náà ti play tẹ́lẹ̀ ló ń jẹ́ kẹ́rù máa bà. Bọ̀ nínú kinní kan ní kinní kan bó ṣe máa ń sọ pé bẹ́ẹ̀ ni màrìwò ọ̀pẹ tí Ṣọlá òun ni ìtumọ̀ nǹkan tó ń ṣe láàrin mi àti ẹ̀. Ìṣòro ìyá mi kan tó dárúkọ yẹn, ìyá mi kò ní jẹ́ kó jẹjú òun. Ìyá mi kan ti sọ pé mo gbọ́dọ̀ wà responsible. That is the situation mi dẹ̀ ṣe wà yìí. Mo dúpẹ́ pé mo jọ yín lójú pé kò ní sùn tó máa ṣẹlẹ̀. Sọ̀rọ̀ mi yé yín, ẹ wá wo bó ṣe ń lọ bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I don see Ṣọlá. God win. I don see Dùndún.
God win.
Wọnú ọlá, ọmọ ọ̀rẹ́ mi, ọmọ bàbá ẹ̀, ikú máa bọ́lá jẹ́ o. Báwo ni ìbá ṣe dá tó lọ́jọ́ yìí ní ìbáyìí kí bàbá ẹ̀ kó wá wo bí ọmọ ẹ̀ ṣe ń dàgbà? Àfi bí ìgbà tó jẹ́ pé bàbá ẹ̀ ti mọ̀ pé òun ò ní pẹ́ fayé lẹ̀ ní àsìkò ìgbà tó fa dọ́kúmẹ́ǹtì yìí lé mi lọ́wọ́. Wọnú ọlá o.
Sir.
Dọ́kúmẹ́ǹtì tí mo gbé dání, bàbá ẹ̀ jẹ́ kí n mọ̀ wípé tí o bá pé iye ọmọ ọdún tó pé lẹ́ni yìí, ó ní kí n gbé ìwé ilé ẹ lọ́wọ́. Ṣó dẹ̀ mọ̀ pé ìwọ nìkan ṣoṣo ló bí o, o ò níwájú, o ò ní lẹ́yìn o. Ó dẹ̀ mọ̀ wípé èmi ni ọ̀rẹ́ òun tímọ́tímọ́ tí mo lè ṣojú òun, tí mo lè ṣẹ́yìn òun. Ló ṣe ronú kàn mí láti gbé ìwé ilé mi lọ́wọ́. Dọ́kúmẹ́ǹtì náà wà á rè o, wọnú gbogbo property tí bàbá ẹ̀ ní pátápátá. Ṣé wọ́n pé dọ́kúmẹ́ǹtì ẹ̀ lélẹ́yìí? Mo wá bẹ́ẹ̀, má fi ìwé ìtafàlà o.
Má fi document yìí tàfàlà. Jọ torí Ọlọ́run, wo títóbi Ọlọ́run, kó wo títọ́ látúpọ̀ ọ̀run. Ṣé o mọ̀ pé a máa ń sọ pé nǹkan kan la máa ń torí ẹ̀ ṣiṣẹ́?
Bẹ́ẹ̀ni.
Torí ìfọkànbalẹ̀ ọjọ́ iwájú wa àti nítorí àwọn ọmọ tá a bá bí ni o.
Bẹ́ẹ̀ni sir.
Wọnú ọlá.
Sir.
Document náà ni mo fẹ́ handle ẹ lọ́wọ́ yìí. Má jojú ó tì mí o.
Àwọn ojú ò lè san wọ́n sir.
Má jẹ́ kójú kó ti òkú ọ̀run. Wàá ṣàṣekún ni o.
Bẹ́ẹ̀ni.
Lágbára tọlọ́run, Ọlọ́run ní jí o jẹ́ tán.
Àmín.
Ìwọ náà fi lé ọmọ lọ́wọ́.
Àmín.
Wàá tún fi tí wọ́n kọ́kọ́ tún máa ṣiṣẹ́ ara ẹ̀ fún ara ẹ̀, wàá fi lé ọmọ lọ́wọ́. Bó ṣe máa rí nìyẹn o.
Àmín. Àmín sir.
Wọnú ti gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe é.
Àmín.
O ò ní bọ́ sọ́wọ́ alágbèédá o.
Àmín sir.
Torí kò sí bó ṣe fẹ́ gbọ́n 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 tó o ò lè gbọ́n tó alágbèédá. Àmọ́ wàá máa fi sínú àdúrà tó bá ti ń jí láàárọ̀ pé ìwọ Ọlọ́run má jẹ́ ń bọ́ sọ́wọ́ alágbèédá o. Ó ti gbọ́?
Mo ti gbọ́ sir.
Mo rè gbà.
Ẹ ṣé gan sir. Inú mi dùn gan sir. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló máa wà láyé tó máa ṣojú tí ò ní ṣẹ̀yìn. Àmọ́ ẹ̀yin ẹ ṣojú, ẹ tún ṣẹ̀yìn, inú mi máa dùn. Mo wá ń promise yín lónìí wípé mo ò ní disappoint yín. Ẹ ṣé gan sir. Ẹ ṣé.
Mo ti gbọ́.
Mi ò ẹ jẹ́ wá máa lọ.
All right.
Ẹ ṣé gan sir.
All right.
Ó dàbọ̀ sir.
Wọnú ọlá, ọmọ bàbá ẹ̀.
Ọ̀rẹ́, in fact, nǹkan tí mò ń sọ̀rọ̀ ẹ̀fọn látẹ̀kọ̀ tó bá mì tiẹ̀, wàá fọ́.
Mo ti máa ń sọ fún ẹ several times pé tó bá ti dọ̀rọ̀ lọ́wọ́ ọkùnrin dé, mi ì fẹ́ gbọ́ anything nípa ọ̀rọ̀ ọkùnrin for now. Ṣó ti gbọ́? Please and please, ọ̀rọ̀ ọkùnrin mo wá ń sọ for now. Ṣé bí wọn náà mọ gbogbo nǹkan tójú mi rí now? Ṣé wọ́n ló yẹ kó máa bá mi sọ̀rọ̀ ọkùnrin ni?
Wo, wọ́n máa ń sọ pé tọkọ bá kọ ní ọkọ lèèyàn fẹ́. Wọ́n lè sọ pé torí ọkùnrin ti fojú ẹ̀ rí nǹkan tó pọ̀ wá sọ pé ò ní fẹ́ yàn. Kò possible now. Fún trial, although kò lówó dání o, ìwọ ni wàá tó understand now. Fún trial.
Okay, nítorí tiẹ̀, just because of him. Ẹ jẹ́ kí n, well, jẹ́ kí n rí, kí n mọ irú èèyàn tó jẹ́ ná. Ṣó ti gbọ́? And then any day tó bá pick, tèmi àti wa máa meet, wàá dẹ̀ jẹ́ kí n gbọ́, àbí?
Though Banji ò really wà okay much, but èèyàn tó dáa ni and it's very good. I believe pé tó bá gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, tó bá fi ọlá ẹ̀ tẹ́ fi yí mọ́ra wọn, I believe pé things ma work fine. So as for our ọ̀rẹ́ ẹ̀, mo believe pé àdéhùn tí ò dáa ká lè tiẹ̀ sí. So ọ̀nù Banji, Banji Ọ̀nàọlá.
Wo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé gan. Nǹkan tó ti dánú ọ̀rọ̀ yín kò ní bàjẹ́. Ẹ wò, jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ. Tí n bá sọ fún ẹ pé bí mo ṣe ń wo Bánjí yìí, kò ń ṣe ọmọkùnrin àbí kò sọkùnrin lára ẹ̀, irọ́ ni mò ń pa. Ó wà òkè, ó wà òkè lọmọkùnrin, but wọn náà mọ nǹkan tọkùnrin ti ṣe fún mi. Wọn náà mọ̀.
Wo wọnú, jẹ́ bẹ́ẹ̀ sòtọ́ rẹ̀. Wọ́n ní tá bá dijú kẹ́ni burúkú kọjá, tẹ́ni wọ́n máa fi lọ èèyàn onímọ̀ o. It's better kó fún trial. Ah, àbí?
Wọnúọlá, lóòótọ́ èèyàn burúkú ti bèèyàn rere jẹ́, but èmi Ọlábánjí Agbábíàká, mo fi dá ẹ lójú wípé èmi yàtọ̀ sí irú àwọn ọkùnrin tí wọ́n ti lè já ìkulẹ̀ sẹ́yìn rí. I am always straight at my word. Mo fẹ́ kó máa gbà á bí mo ṣe ń sọ yẹn pé tí ìwọ bá fún mi láyè, tí nǹkan tí àwọn ọ̀rẹ́ ẹ̀ ń bá ẹ sọ nípa kémi àti ẹ fẹ́ra wa, tó bá fún mi láyè tó bá work, mo ń guarantee ẹ pé o ò ní ever regret ẹ and o ò ní fi ọjọ́ kan báyìí sọ̀rọ̀ òdì sí àwọn tí wọ́n ṣe gbogbo ètò kémi àti ẹ̀ka fẹ́ra wa. Only if tí ìwọ bá ti fún mi ní chance kò jẹ́ kí nǹkan work bá ṣe fẹ́.
Anyway, ẹ wò ẹ̀yin ọ̀rẹ́ mi, mo tẹ̀ láì bóyá ń sọ̀rọ̀. Mo like ẹ̀, mo dẹ̀ like bó ṣe ń behave. Àmọ́ ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún yín. Ọ̀rọ̀ ṣì kù lẹ́yìn ọ̀rọ̀ o.
Of course now, tẹ́lẹ̀ ńkọ́.
Tí ọkọ àti ìyàwó bá ti mọ ojú ra wọn tán, kálá àwa lọ́rẹ̀ náà káyé ẹ̀ bá nìyẹn náà. All right, then.
Tí yóò bá ẹ.
Àǹtí mi, ẹ wo, ẹ ṣe wà ní padà ní bàbá yìí.
Mo ní láti bá àbúrò ẹ̀ sọ̀rọ̀. Orí yọmí. Àtìgbà tó sọ pé òun tẹ̀lé àǹtí ẹ lọ sí Èkó, lílọ ló wá lọ sí Èkó jọ torí Ọlọ́run. O ṣáà ti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí mo ti bá ẹ sọ ọ́nù ilé. Èmi ò fẹ́ gbọ́ ìròyìn pálapàla, ṣó sì gbọ́? Kó wá rántí ọmọ tí ìwọ ń ṣe o. Táǹtí ẹ bá ti pè mí láti Èkó, ìròyìn ayọ̀ ni kó máa fún mi o. Mi ì fẹ́ gbọ́ ìwà burúkú òjò torí Ọlọ́run, ṣó o ti gbọ́?
Mọ́mì mi, ẹ ṣàfẹ́ kí n kúrò lọ́dọ̀ yín, ẹ̀yin kọ́ lẹ bí mi níṣẹ́ tí rúwà pàlàpàlà lọ. Èmi ń tẹ̀lé láti mi lọ sí Èkó.
Mi ní kó má lọ.
Àǹtí mi, àǹtí mi, ṣórí Yọmí jọmọ kékeré ni? Orí Yọmí ò kì í ṣe baby mọ́ náà. Ó mọ nǹkan tó ń ṣe, kì í ṣe baby, ṣe ti gbọ́? Ẹ fọkàn yín balẹ̀.
Wọnú ọlá, baby sì ni ọmọ mi.
Wo ọ̀rẹ́, ó kàn ń sọ bẹ́ẹ̀ ni, ọmọ kì í dàgbà lọ́wọ́ ìyẹ́ ẹ̀, jẹ́ kó bá a sọ. Ẹ fọkàn ẹ balẹ̀, ṣé o mọ̀ yín pé ọmọ kì í dàgbà lọ́wọ́ ìyẹ́ ẹ ni? Ẹ ọ̀rẹ́ mi máa tọ́jú ẹ, ẹ wo ìyá òní jẹ́, ẹ ṣe máa fàdúrà kí n máa fi ràn wá lọ́wọ́, ṣe gbọ́ pé kọ́kọ́ máa ṣe wá.
Àǹtí mi, ẹ jẹ́ ká tètè máa lọ, ilẹ̀ ń ṣú, mo fẹ́ dáná fọ́kọ mi, ilẹ̀ ń ṣú, ẹ já lọ.
Ó dàbọ̀ mà, you take care o. Ó yá yá, jáde jáde, wá wọlé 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 lọ. Ẹ ọmọ Èkó.
Ẹ ń tẹ̀sí omi o.
Má wọ̀ ọ́ àìsàn bá máa wá aṣọ fún ẹ báyìí.
Mo fọlọ́ sí yín o. Oh, my sister, ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ṣọmọ jẹ́jẹ́ o. All right o. Ó dàbọ̀, ó dàbọ̀.
What's up? Ojú ẹ̀ rèé. Come on, man.
Longest time.
Oh, man, look at you. You're looking so beautiful. Oh, nice one, nice one, nice bag. What's up? Báwo ni? Níbo ló wá ń lọ ní òun burúkú yìí?
Ọ̀rẹ́, ibi tó rí bá dání sí là gbé o, ibi tó rí bá dání sí ni mò ń lọ báyìí.
Àkọmọ ọlọ́run yóò dá fún skin ẹ̀, ó máa jẹ́ kó dúdú. Ṣé o mind? Ah, kí ilé dẹ̀ wà lọ́wọ́ mi o. Ṣé o mind kí n lọ drop kí ilé sílé mi náà? By then kí n dẹ̀ gbé mọ́tò kí n lọ drop ẹ̀ síbi tó ń lọ.
Of course, no problem, kò sí wàhálà.
Come in the car, come in the car, come on. Ah, it's been a while oh, you're always looking beautiful. Ojú ẹ̀ rèé ga o.
Thank you. Ah, Ọlọ́run, wọ́n ní mo rí láì gba visa yìí.
Honestly, make her comfortable.
Bàjì.
Báwo ni? Man, báwo ni?
Ó mà ṣe díẹ̀ kí.
Ah, man, honestly, yeah, you're always looking beautiful. Ṣé gbogbo ẹ̀ ń dùn? Báwo ni iṣẹ́, báwo ni?
Mo wá manage o, wá manage.
Ọ̀rẹ́ máa délé mi, lé mi is just around the corner.
Kí ló wá ṣe lára mi báyìí?
Yeah, mo kàn lọ get nǹkan bẹ́ẹ̀ fún ìyàwó mi ní jàre, so ẹ ṣe rí ẹ nìyẹn. Àmọ́ bó ṣe lọ ẹ mú ká bíbí yìí rèé, àbójú mi ń deceive mi ni, but But no, that's just my house.
Má deceive ẹ o. Okay. Àmì tí a mọ̀ kó tó sí bíbá ẹ lọ.
Ètò sí ni mo kàn lọ sáré lọ Èyí aṣọ gbogbo ọdẹ wà òkè.
Lára àwọn client mi.
Ẹ lọ làdúrà wa, ó ti ṣú mi because bí ṣe rí ẹ lásán ààrẹ àbúrò kò tí ra mọ́tò gbọ́dọ̀ máa rí báyìí lọ.
Àwọn fún mọ́tò mi bàjẹ́ ní wọ́n ti rọra súnmọ́ wájú mi ní káàdì mi náà wọ́n pẹ́ àwọn pété bá ti ní appointment pẹ̀lú.
I understand, I understand. Ọlọ́run àkókò yóò wá.
Àmín, àmín o, àmín.
Just hold on, mo ń bọ̀, jẹ́ sáré.
Ta ló gbé wálé?
Oh, ọ̀rẹ́ mi ni, mo rí lọ́nà, so mo kàn assist ẹ̀, má ní kí n fi ẹ drop key fún.
Ọ̀rẹ́ ẹ̀ lélẹ̀.
Yeah, ọ̀rẹ́ mi ó ti.
Ọ̀rẹ́ ẹ̀ lélẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ lẹ́gùn oníwòwò yìí.
Oh, mọ́ ni.
Tani wèrè? Nígbà mo ti mọ wèrè.
Calm down.
Ṣé gbogbo ìranù tó fẹ́ máa ṣe ni?
Calm Down, aṣọ mọ́ ni ọ̀rẹ́ mi tájọ lọ sí uni, why tó ń embarrass ẹni ẹlẹ́ni?
Ó yá, kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ fún mi kí owó ẹ̀ náà. Ẹ̀ẹ́n, èmi ò tiẹ̀ bẹ́ẹ̀ jiyàn o, ó rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀, mi tẹ̀ fẹ́ mọ̀ bóyá jẹ́ ó jọ ọ̀rẹ́ o, kò jọ ọ̀rẹ́. Tó bá máa bí ọ̀rẹ́, ṣé irú ọ̀rẹ́ tó yẹ kó máa bá rìn ní? Níbo ni mo ti fẹ́ mọ irú olórí burúkú yìí rí? Mi ò tiẹ̀ lè mọ rí torí pé mi ò kí mọ ẹṣin oníwòwò rí. Ṣó ti gbọ́?
But you will realize pé òun embarrass mi ni bó ṣe ń ṣe.
Kò dẹ̀ ní da fún ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Ta ló embarrass ẹ? Èmi embarrass wọ lẹ́nu tiẹ̀? Sórí mo gbúdọ̀ rí ẹnu ilé yìí. Ó wá ó tẹ̀ wá lórí láyà, ó gbé obìnrin, ó wá gbé wá ká mi mọ́nu ilé tí mo fi owó ara mi kọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Sórí jẹ́ ìsọ fún ẹ, mi ò gbúdọ̀ rí ẹnu ilé yìí mọ́ o.
But àǹtí, kò tí ì tó gbogbo eléyìí náà.
Ibi tó ti bu ni kò lẹ́ mọ́. Kí ni mo rí fún ẹ? Èwo tiẹ̀? Ṣé mo pè wọ́n sí ni? Ṣé mo pè ẹ́ sí? Kò sọ fún ẹ pé òun ti níyàwó? Ṣé kò sọ fún ẹ pé òun ti níyàwó àbí? Kò sọ fún ẹ? Ó ti níyàwó, ó tọrọ mi ní ṣùlọ́kà, ìwọ wá lórí láyà, ó wá mú ẹsẹ̀, ó wá fi wá nu ilé wa ká mi má, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣó ti rí? Mo ní problem pẹ̀lú ti wọ́n tiẹ̀ ò. Ṣó ti gbọ́? Tó bá yẹ pé ní promo ẹ̀ tó fi wá síbí wá ṣe promo fẹ́mi àbí ṣe fọ́kọ mi, wá wá sọ. Torí ẹ̀mí mi gbúdọ̀ rí nínú ilé yìí, mo ò gbúdọ̀ rí ẹ. Bí mo ṣe ń wọnú ilé ìtàn bá bí yín rẹ̀, jẹ́ kí n bá yín bíbí wo lò sí ẹ̀yin ò sí kò dédé. Olórí burúkú wégun oníwòwò ìwé ilé pẹ̀lú ìwọ tí bá rí ẹ bíbí ó kú mọ́wé ẹni tó ní.
Ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú jọ̀ọ́.
Kò yẹ kọ́rọ̀ yìí lè tó yìí náà. Kí lẹjọ́ ń fà ṣẹ́jọ́ ẹ ti ń jà kí tó di pò kúrò lé tẹ́lẹ̀?
Ó ṣàmọ̀ ẹ̀yin obìnrin tẹ́ bá fẹ́ gbéṣe yín ṣe, tẹ́ ẹ máa ń ṣe.
Wá ẹ fẹ́ wo, ẹ lọ yanjú gbogbo mátà tó bá wà láàrin yín, èmi ti fẹ́ máa lọ.
Jọ̀ọ́, ṣó bínú ẹ?
Àtọ́ àtọ́, máa get time.
Má bínú ẹ.
Yeah, thank you.
Jọ̀ọ́, kó take care ẹ, wà careful. Okay, I know what to do. Ah, baby! Baby! Honestly, kò ń ṣe nǹkan tó ń rò ó. Ọlọ́run, ṣáà má bínú.
Mo fi mí sílẹ̀. Sóyà wèrè ni, kí ló dé gan náà? Ó ṣàrí pé mò ń sùn, ó dẹ̀ ń disturb mi. Stop ẹ o.
Èmi ọkọ ẹ̀ mà ni.
Ọkọ mi, ẹ mo bẹ́ẹ̀ jiyàn pò kì í ṣọkọ mi náà. After all, a jọ sùn sórí bed, a jọ ń gbénu ilé ni, a jọ ń jẹun ni, so kí ló tún fẹ́? Mi sọ pò kì í ṣọkọ mi, ṣó ti gbọ́?
But kí ló ń rí lè ṣẹlẹ̀? Ṣó fẹ́ máa fẹ̀tọ́ mi dùn mí ni?
Ẹ̀tọ́ ẹ̀, ẹ̀tọ́ ẹ̀ ṣá.
Mo pín ṣeré ni, come on man.
Gbọ́wọ́ ẹ kó jọ, wọ́n fọ́ etí ẹ o. Mo dẹ̀ mí ẹ̀ lóòótọ́. Má fi ọwọ́ ẹ̀ kàn mí mọ́, ṣó ti gbọ́? Má fi ọwọ́ ẹ̀ kàn mí mọ́. Ó dẹ̀ rí pé ilẹ̀ ti ṣú, mi ì dẹ̀ fẹ́ wàhálà, mi ì fẹ́ wàhálà. Mo fi Ọlọ́run bá bẹ̀, jẹ́ kí n sùn, kó sùn tiẹ̀ jẹ́jẹ́, ṣó ti gbọ́? Tó bá fi ọwọ́ ẹ̀ kàn mí, wàá rí mi lálẹ́ yìí o. Ọ̀rọ̀ wo ló ní o fẹ́ bá mi sọ pé ò lè sọ nílé torí ọkọ ìwà nílé? Kí nìkan náà?
Ọ̀rẹ́, ọ̀rọ̀ nípa wa àti ọkọ ẹ̀ ni. Àtọ́bá ní rìn, ká má tó bá ní bára sọ̀rọ̀. Ọkọ ẹ̀ ló pè mí àtọ̀rẹ́ tó fi ẹjọ́ ẹ̀ sùn.
Á tiẹ̀ dá fún ọ̀rẹ́ mi. Ṣó ti rí àwọn Yorùbá lọ́bọ̀, wọ́n ní iye kan alábàáwọn ojú mẹ́ta. Àwa mẹ́ta iná dẹ̀ ni. Ọkọ ẹ̀ òun ló wá bá wa tó dẹ̀ fẹjọ́ ẹ̀sùn wa.
Ìyẹn Bánjí náà.
Yeah, ọkọ ẹ̀ ló wá fẹjọ́ ẹ̀sùn wa. Ìgbà tó dẹ̀ fẹjọ́ ẹ̀sùn wa, in fact, ojú dẹ̀ ń tì mí, omi fẹ́ lè máa jábọ́ lójú mi. Because ó ń sọ pé ṣé a kò ń bára wa rìn lásán ni? Ṣáà kì í bára wa sọ̀rọ̀ ni? Ó sọ̀rọ̀ yẹn báyìí, ara mi kàn gbọ̀n ni. Ọkọ ẹ̀ dẹ̀ rèé. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó sì ibi tó sọ̀rọ̀ dé ni mò ń sọ fún ẹ yìí o. Ó nígbà tó ń fi kọ́kọ́ pàdé ẹ̀, ó lóun rò pé ah, màmá òun lọ́lọ́run rán sóun gẹ́gẹ́ bí ìyàwó. Ó ní àfi lójijì bó kàn ṣe change.
Wo sórí ọ̀rẹ́, ẹ má dá Bánjí lóhùn o. Bánjí mọ nǹkan tó ń ṣe, ó mọ nǹkan tó ń ṣe.
Ẹ má dá lóhùn, irọ́ ló ń pa. Sórí ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣé mọ̀ pé mi ò lè parọ́ fún yín. Ẹ lọ bá Bánjí, ẹ wá lọ bá pé nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi ń bínú o, ẹ pé kó ṣàlàyé fún yín tó mọ̀ nǹkan tó ń ṣe.
Ká tún padà lọ bá Bánjí.
Wo Tẹ́júmọ́lá, jẹ́ ká lọ. Bánjí ó mọ nǹkan tó ṣe. Tẹ́ bá ti rí, ẹ sọ pé èmi Wọnúọlá sọ pé nǹkan tó ṣẹlẹ̀ kó ṣàlàyé fún yín, because èmi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ tó fi sọ pé kẹ́ wá máa bá. Ẹ wo ẹja lọ jàre.
Ó ṣe o, èmi á tiẹ̀ bí.
Ẹ káàsán.
Wọnúọlá, Wọnúọlá.
Ọjọ́ mẹ́ta. Ẹ jọ wá bọ̀rọ̀ ẹ̀yin lé o.
Níbo ló lọ?
Ó ti jáde.
Anyway, Wọnúọlá, ìwọ ni mo wá rí. Ọ̀rọ̀ tí mo dẹ̀ wá rí ẹ fún wà very important. Jẹ́ ká wọlé.
Mo ní pé kò sọ̀rọ̀ ẹ̀yin lé, èmi lẹ wá rí. Èmi tẹ̀lẹ̀ fẹ́ rí náà, èmi náà mo dúró yìí. Tó nǹkan tẹ́ bá fẹ́ sọ, kẹ́ bá mi sọ báyìí.
Anyway, Wọnúọlá, sórí àwọn àgbà sọ wípé tíṣu ẹni bá ta, èèyàn máa ń fọwọ́ bò jẹ. Wọnúọlá, jọ nítorí Ọlọ́run sọ fún mi. Kí ni nǹkan tó ń jó ẹ lọ́wọ́ gan tó fi jólẹ̀?
Ẹ wo Uncle Lérè, ọ̀rọ̀ yín ò yé mi. Nǹkan tó bá jẹ́ gangan òun ni kẹ́ ṣàlàyé fún mi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ sọ fún mi náà.
Ọkọ ẹ Bánjí, ọ̀rẹ́ tèmi, ó wá rìpọ̀tù ẹ fún mi. Ó ní ìwà ẹ ti change. Ó ní bó ṣe wù ẹ́ ló ṣe ń wu ìwà. Pé ìwé ò tiẹ̀ wá dámú rárá. Pé òun ṣe Wọnúọlá tí òun fẹ́ ní ìgbà yẹn ló ń bá òun gbé lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo ní irọ́ kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Wọnúọlá, kí ló dé?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bá bẹ̀. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ ṣàlàyé fún mi. Bẹ́ẹ̀ ṣe ń sọ lọ sọ́bọ̀ kò yé mi náà. Kí ló ní mo ṣe fóun?
Ẹ wo àǹtí, wọ́n máa ń treat ọkùnrin bíi baby ni. Gbogbo èyí tẹ̀ ń ṣe yìí kò wá òkè rárá rárá. Ẹ fẹ́ kó máa lọ wò ta nìyẹn, àbí gbogbo àwọn fẹ́fẹ́ girls yẹn, ẹ fẹ́ kọ́kọ́ yín máa lọ wò ta, ẹ ìdáná fọ́kọ nílé, ẹ ní pé kó lọ máa lóúnjẹ ní fast food, àbí kí lẹ̀ ń sọ? Ìwọ máa ń treat ọkùnrin bíi baby ni. My dear, ìwọ náà máa testify bí mo ṣe máa treat ẹ.
Sure. Ó yẹ kó mọ̀ wípé èmi àti ọkọ ẹ̀ are close now. And mi kò ní wù mí kó máa go astray. Kí n má lè pè é gẹ́gẹ́ bí obìnrin tí mo like fún ara mi. Kí n má lè correct ẹ, kí n má lè put ẹ through. Ẹ bó ṣe ń hùwà yìí kò dáa.
Bẹ́ẹ̀ ṣe ń sọ lọ sọ́bọ̀ kò yé mi náà. Kí ló ní mo ṣe fóun?
Ó sọ fún mi wípé òun ṣoúnjẹ fún òun. Òun dáná fún òun regularly bó ṣe máa ń ṣe. Bó ṣe máa ń fọṣọ ẹ̀ òun ṣe, bó ṣe máa ń yọ̀nà aṣọ ẹ̀ òun ṣe. Pé ìwà ẹ ti change. Ó lè sọ wípé irọ́ ni wípé Wọnúọlá ò lè change láíláí. Wọnúọlá ṣètò tọ́ ni.
Ẹ wo àǹtí, ẹ ṣe gan. Uncle Lérè, ẹ̀yin náà ṣe. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé ní kọ́kà níbẹ̀?
Of course now.
Mo tiẹ̀ mọ̀ pé tẹ́yìn ò bá ní, àǹtí yìí máa ní tiwọn. Kẹ́ wá bá mi pè, kẹ́ wá sọ pé ó mà ti dáràn o, ó mà ti rógo lọ́wọ́ mi o, pẹ̀lú ẹjọ́ mi tó wá gbé tó wá rò fún yín yẹn. Kẹ́ wá bá mi sọ fún yín pé ebi òfò tó ń pa tó jẹ́ pé kò rí oúnjẹ jẹ, tó ní torí ẹ̀ rojọ́ mi kiri ayé, àti aṣọ òṣì tó ní kí wọ́n máa bóun fọ yẹn. Ẹ sọ fún yín pé kó ya fast food kó oúnjẹ tó máa jẹ sùn wá, àti pé aṣọ tó tún sọ yẹn náà kó pe washman dání tó máa bá fọṣọ, nítorí pé kí ni ó ti dáràn lọ́wọ́ mi, tóun náà dẹ̀ mọ̀ pé òun ti rógo, tó dẹ̀ mọ̀ pé nǹkan tóun dálẹ̀ yìí òun ò lè wó tán láéláé. Ṣe ti gbọ́? Kẹ́ bá mi jíṣẹ́ fún bẹ́ẹ̀.
Wọnúọlá, so ìyẹn ni wípé gbogbo nǹkan tí mo tiẹ̀ ń sọ látàárọ̀ kò tiẹ̀ wọnú etí ẹ̀ àtọ̀.
Ṣẹ́bi ọkùnrin lérè, mo ti pọ́n yín létó níbi tẹ́ dúró sí yẹn, mo ti pọ́n yín létó. Mi ò kí ráyè irú nǹkan báyìí àtọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, fọlọ́run bẹ̀ yín. Ibi tẹ́ bá ti bù ní kẹ́ lẹ̀ mọ́, kẹ́ méjì kẹjọ máa rán. Ṣe ti gbọ́? Mo ní kò sí bá ń dín lé, mi ì dẹ̀ fẹ́ gbọ́ anything, mo ò fẹ́ gbọ́ náà ní.
Lémi Wọnúọlá.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wò, mo ní better things láti ṣe jàre, ẹ jọ̀ọ́.
Àǹtí, ah, kò dà wọ́n ọkọ mi, mi ò láìkí gbogbo yín sẹ́yìn tó wá kí kójú mi máa rí bí báyìí. Ah, irú rubbish wo nìyẹn? Adé ń bá a sọ, ó dẹ̀ pariwo mọ́ wa. Ó já máa lọ. Kí ló tún dúró ṣe?
Wọnúọlá.
Mo rẹ já mú sọ̀tọ̀ náà ní àbọ̀ òjẹ́nu ẹ̀ bẹ̀rẹ̀ tiẹ̀ nìyẹn. Àǹtí ẹ kẹsàn-án.
Ah, ẹ káàsán, ẹ jẹ́ ṣé àárọ̀.
Lọ ló ṣe pẹ́ǹtì mi kan.
Mo ń bọ̀, wọ́n tẹ̀ tí bá yín tọ́jú ẹ̀ sí ìgbà ìpè tẹ bá dé. Ẹ ṣé gan, ẹ bá máa bá wa wà nǹkan. A ní pent, pepper soup.
Ó yá jàre, abeg.
A ní time. Àǹtí, kí ló dé? Mò ń polówó ọjà fún yín ni nà.
Ẹ má bínú.
Ẹ gba change yín. Ẹ ṣé gan, a máa máa expect yín lọ́la.
Ẹ wá ọ̀rẹ́, kí ló dé tí Wọnúọlá ń treat ọkọ ẹ̀ yẹn?
Ó yé mi náà. Ṣùgbọ́n àárín yẹn tó yẹ ká jẹ́ àdúgbò sádùúgbò kò yé mi, mo kàn máa rí pé ariwo yẹn kàn máa ń pọ̀ ni, wọ́n kàn máa disturb ara wọn, wọ́n máa jà, wọ́n máa nọra wọn. I can't really understand.
Ah, ọmọ tó bá ṣe pé bọ̀dá mi ló fẹ́ tó lọ máa ṣù tì bẹ́ẹ̀ yẹn, àwọn lè jẹ́ gbúrò. Ah, oh no, inú bọ̀dá yẹn ṣe mí ni. Obìnrin máa ṣe, obìnrin ni wọ́n náà, obìnrin lèmi náà. Obìnrin máa ṣe tọkùnrin bẹ́ẹ̀ yẹn. Ah, ó dáa.
Má jẹ́ n parọ́ fún ẹ, àwọn fámìlì ọkọ wọ́n wá still kò gbọ́. Ṣùgbọ́n àdúgbò ó dẹ̀ nìkan tí wọ́n lè dá sí ládùúgbò. Mi kàn máa ń kọjá, mo kàn máa ń rí wọn, kàn máa ń wò ó tèmi ni. I'm less concerned.
Bánjọ.
Sir.
Pẹ̀lú gbogbo àlàyé tó ṣe sílẹ̀ yìí ń sin báyìí tó dán mọ́ránmọ́rán yìí, ó ṣúọ̀ pé kì í ṣe pé bí ó ṣe ọmọbìnrin yìí àbí òun ṣe nǹkan tí ò dá lẹ́yìn ẹ̀.
Ẹ sà, mo ò ṣe ẹ̀, mo ò ṣe kókó fún un. Ìtúrì náà mo ṣe wá bá yín. Nígbà tákókó marry, gbogbo nǹkan yìí ò ṣẹlẹ̀. Nǹkan tó bá fún mi ni pé recently ní gbogbo ìwà yìí tó kàn put up yìí kò bẹ̀rẹ̀. Ó kọ̀ bí ẹni pé kò tiẹ̀ sí love nínú ilé yìí mọ́. Ilé tó ti ń ládùn tẹ́lẹ̀, kí n má sọ nǹkan mi, ilé yẹn ò dùn. Gbogbo nǹkan yóò dẹ̀ ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Mo tún bí pé kí ni nǹkan tí mo ṣe gan fún ẹ, kò lè explain ẹ̀. Ó kàn máa ń put up attitude all the time. Ìtọ́ ẹ̀ mo ṣe tọ̀ yín wá pé bóyá tẹ bá lè pè, tẹ bá bá mi bá sọ̀rọ̀, á gbọ́.
Kì í dẹ̀ ṣe pé bóyá ó ká ẹ mú pẹ̀lú obìnrin pé bóyá ó máa ń ṣọmọ lẹ́yìn ẹ̀. Torí èmi bí mo ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí o, lẹ́yìn angel mi yìí o, mi ò kí ń ṣọmọ lẹ́yìn ẹ o. Ó dẹ̀ lè ṣẹ́ èké sí, ó dẹ̀ lójú ẹ tó lè ṣẹ wípé òun ò ṣọmọ lẹ́yìn ìyàwó òun.
Ẹ ṣe. Ṣe.
Àwọn lè ṣẹ́ náà. Ọ̀
Ẹ wo ẹja bá ìta lọ́wọ́ jà rẹ̀.
máa dùn mí o. Ìgbà tó dórí ọ̀rọ̀ pé ká ṣe pé ní sí báyìí, ojú ẹ̀ change.
Kí ni?
Honestly, kò sí nǹkan tóbìnrin fi fẹ́ràn mi níta. Ìyàwó mi is beautiful, so mo rò pé mo need any other girl níta. She has all I want from a woman. Mi ń ṣe ìranù, mo ń ṣe ní ìranù ọkùnrin. Mo really nífẹ̀ẹ́ ìyàwó mi. Nítorí mo ṣe ni pé kí wá bá yín kẹ́ bá mi bá sọ. Bóyá tẹ bá lè pa wá méjèèjì papọ̀, bóyá ọ̀rọ̀ yìí á ṣe é sọ, because mo fẹ́ kí peace reign nínú ilé mi ni sir.
It is well.
Ó dáa, mo ti gbọ́. Màá wá nǹkan tí màá ṣe sí.
Ẹ ṣé gan sir, inú mi á dùn sir.
Àmọ́ ṣé torí ẹ náà ló ṣe wá sọ pé o ò fẹ́ jẹun?
Ẹ sir, mi lè jẹun, mi lè jẹun.
Uncle Banji Banji. Ẹ pẹ̀lẹ́, it is well. Ṣé ẹ lè fẹ́ ní ẹ̀jẹ̀ kọ́kọ́ àbí?
Mi ní appetite ni màá.
Àṣé ò tiẹ̀ lé, àṣé ò tiẹ̀ lé tó kápá ibi tèmi báyìí. Mo bá aṣọ oúnjẹ fún jẹun.
It is well. Kí lẹ máa jẹ? Ṣé iyán ni kí n gún ni? Àbí àmàlà lẹ fẹ́ kí n bá yín rò? Ó dẹ̀ jẹ́ fàdà náà ni, déédéé náà ni gbogbo ẹ̀ o. Ẹni wọn tó bá ṣàtìmọ́ ní kẹsàn fún mi.
Mo ò really fẹ́ jẹun, honestly, mo ò really fẹ́ jẹun.
Ṣé ẹ̀ ń gbọ́n sí? Wọ́n láwọn ò jẹun.
Ṣùgbọ́n ò lọ sọ́jà nísìnyí, bá ara appetite fún.
Ṣé kí n wọ́ wọn lọ kitchen? Ẹ máa wọ̀ ẹ́ fi comfortable, máa bá yín prepare nǹkan ṣẹ̀gbọ́n.
Alright, ẹ ṣé gan.
Ìkan tó rí nínú ọbẹ̀ tó fi wá ru ọwọ́ á wá sọ fún mi. Ó tún wá jáde, ó tún wá tilẹ̀kùn, kò tún fi kọ́kọ́rọ́ sílẹ̀. Ṣé kò níbi tí a máa drop kí n sí ni?
Honestly, rubbish ni now. Bó ṣe máa ń tilẹ̀kùn mọ́ mi tí ò ní fi kí ilẹ̀ nìyẹn. Who does that? Èmi bá lélẹ̀ máa bọ́n lé mọ̀ nílé ráyè wọlé. Rubbish ni gbogbo nǹkan tó ń ṣe yẹn now. It's total rubbish.
Wọnú ọlá kẹ́dẹ̀ máa wò ó, Wọnú ọlá ò ń ṣe ọmọ bẹ́ẹ̀. Nǹkan tó tẹ̀yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ Wọnú ọlá ni pé kì í ṣe ọmọ bẹ́ẹ̀, àbí wọnú tèmi mọ̀ yẹn kọ́ ni.
Àwọn náà lọ dé o.
Àǹtí mi, àǹtí mi,
Mọ́mì, káàbọ̀ ìyàwó mi. Ẹ kú àtàárọ̀.
Bọ̀ kí ló fa gbogbo rubbish tí wọ́n ń ṣe iná? Níbo ló lọ látàrọ̀ tó tilẹ̀kùn tó fi kílẹ̀? Kí ló fa gbogbo rubbish fún ẹ náà? You are always doing this. Why?
Ṣé ilé tó fowó ẹ̀ kọ́ àbí tí mo fowó mi kọ́?
Wọnúọlá, orí mi lórí ìjókòó, ó tún wá ń sọ̀rọ̀.
Màá.
Wọnúọlá, ọjọ́ òun ló bẹ̀rẹ̀ pálapàla kó máa jáde ní ilé, kó máa ti ọkọ ẹ̀ mọ́ta látàárọ̀ tá a ti jókòó síbí báyìí. Ìwọ ń ṣe Àtinúkẹ́, ṣèbí ọ̀rẹ́ lẹ́yìn méjì pèrà yín, ṣé kì í bára yín sọ̀rọ̀ ni? Ṣé bí ìwọ náà ṣe máa ń ṣe sí ọkọ ẹ nìyẹn, kó tilẹ̀kùn mọ́kọ ẹ?
Mọ́mí, má bínú mà, Uncle Bánjí, má bínú. Ó yẹ ká ti débi, traffic ló wà lọ́nà.
Ọ̀dà náà, nígbà tá a ti gbọ́ pé tráfíkì ló dàbí òun, ìyẹn náà dáa. Àmọ́ àná mi, ẹ̀bẹ̀ kọ́ lèmi fẹ́ bẹ̀yìn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi béèrè lọ́wọ́ Wọnúọlá. Kí ni ẹ̀ṣẹ̀ tí ọmọ mi ṣẹ̀ gan-an tó fi ń ní lára nù lé? Láti bí oṣù 6 ló ti ń pè mí. Mọ́mí o, wọnú ṣe léyìí o, mọ́mí o, wọnú ṣe tọ̀hún. Màá ní kó ní sùúrù. Torí pé kí ni sùúrù nìyẹn fi ń ṣọkọ obìnrin. Àmọ́ mo fẹ́ kẹ́ ẹ bèèrè lójú gbogbo wa báyìí. Kó sọ ẹ̀ṣẹ̀ tí ọkọ ẹ̀ ṣẹ̀ gangan gan tó fi ní lára nù lé.
Èmi ò ṣe ẹ̀, mo ṣe ń gangan ló ṣe mí kàn máa dédé tí mi mo ta for no reason.
Ìwọ ò ṣe nǹkan kan fẹ́mi.
Èmi ṣe kí ló ṣe fún ẹ?
Ìwọ ò ṣe nǹkan kan fẹ́mi. Ìwọ olórí burúkú yóò ṣe kankan fẹ́mi.
Wọnúọlá, tó rí mi lórí ìjókòó, ó tún bú ọkọ ẹ. Àǹtí mi dẹ̀ kọ ẹ o, ìwọ ni ò gbẹ̀kọ́. Ọmọ adójú ti yẹn. Má dojú tì mí, ṣó ti gbọ́.
Àǹtí mi, ẹ wò, ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí. Ṣé bí ọmọ yín tó ṣaláìsí kò ṣẹ́yìn olórí burúkú yìí. Oríyọmí, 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 kí ló ṣe ẹ́? Oríyọmí, kí ló jẹ? Sọ̀rọ̀ náà, kí ló jẹ? Kí ló ṣe ẹnu? Ẹ jẹ́ ká máa lọ sọ́spítù. Ṣùgbọ́n já máa lọ hospital.
Máa jẹ́wọ́.
Kí nìkan náà?
Máa jẹ́wọ́.
Kí nìkan náà? Sọ̀rọ̀ náà, dẹ̀ má dẹrù bà mí torí Ọlọ́run.
Ọkọ yín.
Ẹ kí ló ṣe Bánjí?
Ó fi bàbá mi lájọṣepọ̀.
Mo mọ̀ pé tó bá sọ fẹ́ gbọ́n ẹ̀, ó máa da marriage wa rú ni. Mo dẹ̀ fẹ́ kí marriage wa dàrú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, iṣẹ́ èṣù ni. Iṣẹ́ èṣù. Má pariwo, má pariwo, jọ jọ. Jọ jọ, má sọ, má sọ, ní sùúrù, ní sọ Ọlọ́run mo fi bẹ̀ẹ́, jọ nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run. Irú mi ṣẹlẹ̀ mọ́, jọ má bínú nítorí Ọlọ́run, jọ má bínú. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ́, mo ní ṣe bẹ́ẹ̀ mọ́, Ọlọ́run mo fi bẹ̀ jọ. Pẹ̀lẹ́, mo mọ̀ pé ó máa dùn ẹ́, jọ, èyí tó jẹ́ first time. Jọ nítorí
Ah! Bánjí bayé mi jẹ́. Bánjí ti pa mí, Bánjí ti pa yẹn. Kí ló wá ṣẹlẹ̀? Kí ló fa ní irun? Mo ti gbọ́ ìbínú, kí ló ṣẹlẹ̀?
Mo sọ pé mo lóyún.
Ẹ
Wọ́n wá fún mi ní kinní kan.
ẹ ẹ Ah!
Wọ́n ló máa wálé, àǹtí mi ò tí ń wálẹ̀.
Ayé mi, tèmi bá mi. Gàfárì!
Wálẹ̀, àǹtí mi.
Tèmi bá mi. Jẹ́ ká máa lọ sọ́spítù. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, dìde náà ká lọ sọ́spítù, tá bá dé hospital. Dìde. Oríyọmí. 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 Ah! Tèmi bá mi. Gàfárì! Oríyọmí, dìde. Ah! Bánjí bayé mi jẹ́, kí ni mo fẹ́ sọ? Oríyọmí, ṣàánú mi. Oríyọmí, ṣàánú mi torí Ọlọ́run, dìde lẹ̀. Oríyọmí. Oríyọmí. Ah! Bánjí, tèmi bàjẹ́. Tèmi bá mi o. Oríyọmí, òde tí ó torí Ọlọ́run, tèmi bá. Ah! Bánjí, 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 kí ló ṣe fún mi? Oríyọmí, Oríyọmí. Ah! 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 Tèmi bá mi.
Wọnúọlá. Bánjí,
Uncle Bánjí, ẹ jẹ́ ẹ ṣe ọdún kọ̀ọ̀kan tó tó ìfún ọ̀rẹ́ mi lọ́dún kan tó ọ̀rẹ́ mi tó ṣe fún yín ìka máa ní yín o. Àbọ̀ abáǹtí ẹ wọnú ṣebí màá ti àjọ ń wọlé àjọ ń jáde ni. Ọkọ̀ ẹ̀dẹ̀ ṣe nǹkan bàbá ò sọ fún mi, ó dínú gan o. Ẹ ṣìfẹ́ la máa pèlè yìí ni ó lè ṣe ń gbé ilé ẹ̀.
Wọnú ọ̀la, but ó disappoint mi gan gidi gan. Bí mi àti ẹ ṣe close tó, bí mo ṣe like ẹ tó, and ìdí tí mo fi like ẹ ojú wípé bó ṣe jẹ́ obìnrin tó dá sí ọ̀rẹ́ mi, bí ọ̀rẹ́ mi ṣe máa ń sọ̀rọ̀ fún mi, kò ju ẹ lọ. Wo, jẹ́ kí n sọ nǹkan fún ẹ pé ọ̀rọ̀ bántabánta báyìí wà nílẹ̀, pé ó wà nílẹ̀ láti jọjọ́ yóò lẹ sọ fún mi. Wọnú ọlá, wọnú ọlá, òkòkò.
Ẹ wò ọ̀nkú Lérè, ọ̀rẹ́, ẹ wò, ẹ ní bínú ni. Tí ó bá ń ṣe nǹkan tó wà láàárín èmi àtolórí burúkú yìí, ṣé kò yẹ kí n mọ̀ nǹkan tí mo máa ṣe fún ni? Tí ó bá ń ṣe nǹkan tó jọ dèmi àti ẹ̀ pọ̀ ni, ṣé kò yẹ kí n ti mọ̀ nǹkan tí máa ṣe fún ẹ ni?
Bánjí, ṣé o mọ̀ pé mo sọ fún ẹ lọ́jọ́ tá a pàdé lọ́dọ̀ pẹ̀lú mi? Mo ní ọ̀rọ̀ ṣìkú lẹ́yìn ọ̀rọ̀. Àti pé tèmi àti ẹ bá jọ wà wá ní pé kájọ ṣeré, kájọ ṣe kìíní, mo máa ń sọ fún ẹ pé kò ní sùúrù.
Ó ti sú èmi náà because mi mọ reason tó fi ń dájọ́ sí.
Àsìkò ti tó báyìí. Ọ̀rọ̀ tó kù lẹ́yìn ọ̀rọ̀ òun ni pé mo fẹ́ kémi àti ẹ kájọ múlẹ̀.
Oh, kámúlẹ̀, ìyẹn wá jẹ́ big deal. Ṣé tá bá ti múlẹ̀ máa ma fọ́ poli? Èmi Bánjí mò ń búra fún ẹ sìn.
Kò ń ṣe ọ̀rọ̀ ẹnu lásán o, nítorí mo ṣàlàyé fún ẹ gbogbo nǹkan tójú mi rí pẹ̀lú ọkùnrin. So nítorí ẹ̀ nǹkan tá a máa fi búra wà.
Kò sí problem. Ní tí n bá ti búra fún ẹ, wàá make sure pé ìwọ náà ò búra fún mi o. Because bí ẹ̀rù ṣe ń bà ẹ́ káwọn girls máa lọ gbé mi lọ, bẹ́ẹ̀ náà lèmi náà ń bẹ̀rù káwọn boys máa lọ gbé wọn náà lọ. Àwọn olójú kò mẹ́rù lọ bí fólì kọ́ máa lọ gbà ẹ́ mọ́ mi lọ́wọ́, ìwọ náà máa búra fún mi o.
Mo ti
Alright, no big deal, jẹ́ n búra fún ẹ. Èmi Bánjí ọmọ Agbábíàká, mo ń búra fún ìwọ ìyàwó mi lẹ́yìn Wọnúọlá wípé tí bá dà ẹ́ kílẹ̀ kó dà mí, àti wípé èmi àti ẹ àjọ máa lo ara gbó ni, wàá bí ọkùnrin àbíró fún mi, àti bí obìnrin náà, so kò sí problem. Ṣé inú ẹ ti dùn sí?
Inú mi dùn.
Ìwọ náà yà búra fún mi.
Èmi Wọnúọlá, ọmọ Fọláwẹ̀. Mo ń fi àsìkò yìí búra wípé mo ò ní fi ìwọ Bánjí sílẹ̀. Màá bí ọkùnrin fún ẹ, màá bí obìnrin fún ẹ. Àdé ní kú mọ́ra wa lórí.
Àmín. Ó yá, ṣáà lè máa ṣe nǹkan sí.
A ní sùúrù, owó tí gèjè náà. Gèjè. So, kí ló kù?
Kúrò.
Kí ló kù? Kí ló kù?
Àmọ́ ju gbogbo ẹ lọ, ìyàwó mi, ẹ̀bẹ̀ ni máa bẹ̀ ẹ́, máa fẹ́ kó ro ọlá ìfẹ́ àtilẹ̀wá ìwọ àti ẹ̀, kó bá mi forí jìn jọ nítorí Ọlọ́run, ìyàwó mi, mo bẹ̀ ẹ́ ni.
Àǹtí mi, kí ló ṣe yín? Kí ló tún fẹ́ kún sínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí sìn?
Kì í ṣe ẹ̀bi àwọn méjèèjì. Èmi nìyí wọ́rọ́kọ́ tí ń dáná rú.
Ẹ̀wọ̀ ẹ kúrò jàre, ẹ kì í fẹ́ ẹ̀yin ò kì í fẹ́ gbọ́rọ̀. Gbogbo nǹkan tó kúkú sọ ni mo gbọ́. Àǹtí mi, àwọn ọlọ́kadà yìí o, ṣé nígbà tí yóò bá ní ìtumọ̀ ọ̀gbẹ́ náà máa gbére gbére kiri àdúgbò. Kí ló tó bá wọn sí báyìí? Wọ́n yẹ ká dúró wọn pẹ́ dé ní. Wọ́n kọjá òkú pọ́njú náà. Àyè dẹ̀ ti tó yàn.
Ẹ káàsán.
Ẹ káàsán sáà.
Orúkọ tèmi ni Honourable Owólabí.
Orúkọ tèmi la Adénìkẹ́ sáà.
Oh, that's good. Ẹ̀yin kọ́? Anyway, àwa ni à ń ṣe òṣèlú ní àdúgbò yìí. Nígbà tí mo dẹ̀ rí ẹ̀yin obìnrin méjèèjì, wọ́n wò pé kí lẹ́yìn méjì ṣe ní ẹsẹ̀ títì nínú òrùn.
Àwọn ọ̀kadà ni àwọn ọlọ́kadà yẹn wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ìgbà tẹ́ bá ń wá àwọn èèyàn bí wọn.
Ẹ Má bínú, ẹ wo bí àwa tí à ń ṣe òṣèlú ládùúgbò yìí àti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ tó jẹ́ pé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ máa bọ́ sí ìrọ̀rùn. But in the prelim, ṣé mo lè drop yín síbi tẹ́ ń lọ, ẹ̀yin méjèèjì?
Wọ́n ò lọ.
Ìgbà tí ó jẹ́ pé ẹ̀yin lẹ́ ń lọ, àwọn ò lọ, can I have your own number then?
Ẹ má bínú, ṣe nọ́mbà tẹ bèrè fún yẹn, mi ò ní lè fún yín because nọ́mbà yẹn ó máa ń dá wàhálà lẹ́gbẹ̀ẹ́ tó mú òtẹ̀ kí n fún yàn nọ́mbà mi.
Kí ló ń ṣe ẹ̀gbọ́n? Nọ́mbà wo ló ń dá wàhálà lẹ̀? Ẹ wò, ẹ mú fún yín wájà rẹ, yẹ kí fún yín ní nọ́mbà so that ẹ máa pè mí, so that má lè bá yín bá sọ̀rọ̀.
Ẹ ṣe gan, ẹ ṣe gan. Ẹ n tí ẹ ti gbàgbé, ṣe báyìí ẹ̀yin náà yín lọ ni àbí?
Wọ́n lọ, wọ́n lọ.
Mi ò lọ kẹ̀. Ṣé kí n dúró sínú òun tí mi ò rọ́kàrà ó ní mi ò lọ? Wo àbúrò mi máa pè é lórí fóònù, ó ti gbọ́. Alright, àbúrò, ó ṣe, ó dàbọ̀. Alright.
Ẹ má yẹ kó mi lọ.
Gbẹ́nu ẹ sọ̀hún.
Ẹ ṣáà rọra, ẹ ṣáà pè mí tẹ bá ti délé o, ṣe ti gbọ́.
Mo máa ti yẹ ṣé gan pọ̀.
Ó dàbọ̀. Ẹ ṣáà pè mí tẹ bá ti délé, jẹ́ mo pẹ́ ti délé láyà kàlàáfíà o.
Ó ti gbọ́. Ẹ wò, honourable, ẹ má dà lóhùn, mo máa bá yín bá sọ̀rọ̀ bá a lọ. Gbogbo nǹkan tí bá sọ ló wọ́n gbọ́ sí mi lẹ́nu, ẹ má worry.
Bá ṣe ń ṣe òṣèlú rẹ̀, ó láwọn ọ̀rọ̀ tó dáa báwa gbọ́dọ̀ máa tọ́jú ẹ̀. Èyí ti ẹ̀kọ́ bá ìgbà tó ní kí n fún yín ní nọ́mbà títí ẹgbẹ́ fún nọ́mbà yìí. Ẹ̀yìn ilé ẹ̀wé.
Ẹ má worry, honourable.
My dear, báwo ni kí lọ?
Ibo ló ti ń bọ̀?
Ṣé mi sọ fún yín kí n tó kúrò nílé ni? Ṣé bí mo fẹ́ lọ ra nǹkan ní Third Street níbẹ̀ yẹn? Ibẹ̀ ni mo lọ, mo sáré lọ ra nǹkan tó máa jẹ náà.
Okay. Ta ni man tí ó park sẹ́gbẹ̀ẹ́ tí ẹjọ́ ń sọ̀rọ̀? Who is that person?
Ṣé lè ní?
Ah, fine. Ó tiẹ̀ dá. Tó ń béèrè lọ́wọ́ mi pé ṣé ní èyí, mi ò fẹ́ mọ ọjọ́ tó jẹ́. But inú mi dùn pé wọn náà ń béèrè lọ́wọ́ mi pé ṣé ní èyí. That means lóòótọ́ lóòótọ́ lọkùnrin park sẹ́gbẹ̀ẹ́ tí ẹjọ́ ń sọ̀rọ̀, tí ẹjọ́ exchange number. Jọ sọ fún mi, mo fẹ́ mọ ẹni tí ọkùnrin yẹn jẹ́. Báyìí mo ń bá ẹ sọ̀rọ̀ yìí.
Oh, okay. Ah, ṣé máa yẹn? Ọ, ìgbà tí mo fẹ́ lọ ra nǹkan lẹ́ẹ̀kan mọ̀ ní bí mo ṣe rí máa yẹn, máa yẹn ti dààmú dààmú dààmú. Ó ti ní gbogbo street káàkiri. Ó níbo ló ń lọ? Ó lọ sáré pọ̀pọ̀ street kan. Street the other street tó wà sálẹ̀sàlẹ̀ ọ̀dọ̀ wa yẹn.
Adẹ́rùpọ̀kọ̀ Street.
Ẹ ibẹ̀ mo ṣáàjúwe fún un. So bó ṣe bá tiẹ̀ lọ lèmi náà dẹ̀ lọ ra nǹkan tá a máa jẹ wálé tè.
Fine. Jọ, ibo ni oúnjẹ Adẹ́rùpọ̀kọ̀ Street ní local government wa?
Ìjọba lọ mi ní fún jàre, èwo ni gan náà? Ṣé kí n má jáde mọ́ ni?
Kí mi máa lọ ẹ lọ. Ó tiẹ̀ dá. Ǹjẹ́ o mọ̀ pé mo rí ẹ pẹ̀lú ojú mi méjèèjì? Mo dẹ̀ rí ẹ, kò ń ṣe pé mo ṣẹ̀ṣẹ̀ ń rí ẹ. Mo ti ń gbọ́ fìrìfìrì nínú ilé tipẹ́ tó ń sọ sí mi ní etí wípé mọ́ nǹkan máa ń wá ẹ wá tí mi ò bá sí nílé. So o ti ní orí láyà, o tún ń gbé ọkùnrin, o ń gbé ọkùnrin wá sínú street tèmi ń gbé.
Jọjọjọjọjọjọ, kí ni problem ẹ gbọdọ̀ ọ̀gbẹ́ni? Kí ló dé náà? Kí ni problem ẹ náà? Má ṣì máa wọ̀ má tọ̀, kí ni problem ẹ? Ṣé kí n má ṣàyè mi ni? Ìwọ tó máa jẹ́ kí wọ́n lọ́wọ́ jẹ́ kí n gbádùn mo sí ẹ̀sìn ọdún nígbà mọ̀tẹ̀lọ́kùnrin lọ́wọ́ ṣáà rẹ̀ o.
Láàrin ló máa wà wájú ẹ tó ń bá ẹ sọ̀rọ̀.
Mo mọ̀. Kí ló dé gan?
Òun mọ̀ ọmọ pariwo ni bá mi sọ̀rọ̀ nìyẹn dẹ̀.
Mi ò pariwo, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Èwo ni kéèyàn máa lọ kọ́ kó máa tírèsì èèyàn kiri olómo ń wò ó ń wò ṣe kí ló dé? Ìwọ nìkan wá kọ́kọ́ yàwó ni, kí ló dé? Má pa mí ò jọ.
Àṣà àdánwò ni kéèyàn fẹ́ obìnrin tó rẹwà lóòótọ́. So èmi ni wọ́n ń lẹ́nu lẹ́nu ẹ̀ ń gbó tó ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ìwọ dà pé ò ní ìwọ.
Tọ́lá tọ́lá ní kò lọ́wọ́ yà mí. Tọ́lá ti bàjẹ́. Ìwọ náà tó ń bá wọn sùn. So ìwọ tún lórí ẹ̀yà ó gbé wá sínú street tẹ́mi ń gbé. Ìwọ kó tún wá sí ẹsẹ̀ bẹ̀. Ayé ẹ̀ bàjẹ́ lẹ̀. Ayé àlà tọ́ tani
Ẹ máa háṣì mọ́ wọn báyìí, obìnrin ni wọ́n náà. Ẹ ní gbogbo eléyìí, obìnrin lẹ̀ háṣì mọ́ báyìí.
ẹ wo ọmọbìnrin tẹ́ ń wò yìí, olórí burúkú obìnrin tí yóò gbọdọ̀ fi tọrọ obìnrin.
Ìyá ti jẹ́.
Ẹ ṣé ẹ̀yin kankan fúnra yín, ṣé òun lè gba owó ẹ̀? Ẹ sọ fún mi kí obìnrin máa gbé ọkùnrin wá sínú street ọkọ̀ ẹ̀ gbé, kó tún lórí láyà kó máa gbé ọkùnrin wá sínú ilé ibi tí mo fọwọ́ gbà wàá kú ni mo sọ.
Ìkànnì ọmọkùnrin yìí o. Èèyàn bí ọ̀rọ̀ lọ́wọ́ mi ni mo dẹ̀ júwe fún mi, ṣé nǹkan ṣe nǹkan tí ò dáa báyìí?
Súnmọ́ bí kò wá rojọ́.
Mi ò Mi ò wá ìwọ.
Wá rojọ́. Súnmọ́ bí kò wá rojọ́.
Bọ̀dá Lárí, tó bá wá rí bẹ́ẹ̀, àríwú eléèrí àfi ń dẹ́rù bọ̀ lọ́rọ̀ ni. Kò sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí láyé yìí.
Ẹgbẹ́ ọlọ́mọ fi sọ lọ́nà ní ọmọ fi kú ẹlẹ́ ìwọ́n ọ̀pọ̀ pa fúnra mi ni fúnra mi bàbá yẹn. Ọmọ ti jú ẹ, mo ti jú ẹ.
Ọlọ́run fi àjẹ́ ọmọ.
Èmi ọtí Ọlọ́run láàárọ̀ yìí. Ọtí Ọlọ́run láàárọ̀ yìí.
Ìka burúkú, ìka ìka òṣì.
Láì ìṣọ́nulé, láì ìṣọ́nulé tí bàbá ẹ̀ gbà fún mi.
Ọlọ́run fi àjẹ́.
Ìṣọ́nulé tí bàbá.
Ókè, mo bọ̀dá Lárí.
Ọ̀rọ̀ àtẹ̀ṣe.
Bọ́rọ̀ bá wa ti rí báyìí.
Ẹ ti jẹ̀bi ọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ kí n tọ́ yín. Ẹ ti jẹ̀bi ọ̀rọ̀ yìí. Ẹ fi ilé ẹjọ́ kó máa lọ nílé. Ẹ má ṣàtọ̀tọ̀ lu ẹ ṣé. Lẹ́yìn nínú ilé mi àti ẹ̀. Ẹ bá wọ ẹ bá jẹ̀bi nínú ilé wa. Ẹ bá jẹ̀bi.
Ó má dẹ̀ wá ga o. Ojoojúmọ́ òní alágẹmọ kú sójú àrò, ọ̀la alágẹmọ kú sójú àrò, tó yóò bá ti alágẹmọ sójú ò ti wá ti alárò báyìí. Ẹ̀yìn lónìí, ẹ̀yìn lánàá, bí ẹ̀kún àpọ̀kọjẹ, kí ló dé? Àfi kí Ọlọ́run ṣàánú wa o.
Mo fẹ́ fẹ́ ẹ ni, mo ṣe pé mo fẹ́ bẹ́ẹ̀ dọ́rẹ̀ẹ́ lásán. Gbogbo àlàyé, gbogbo nǹkan tó lè máa bẹ̀ẹ́ lẹ́rù, mo ti ṣàlàyé fún sister ẹ̀. Ruby, I am ready to take you as my wife.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ń bá mi sọ láti jọ, kò sí ìtí òwò mi létí pátápátá. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi náà ti lẹ́yìn tí mò ń fẹ́. Kò dé possible kí n fẹ́ ni tí mò ń fẹ́ sílẹ̀ kí nítorí mo rí èèyàn kan léni kí ni mo fẹ́ fẹ́ ní tèmi ti àti ẹ̀sìn fẹ́ra tipẹ́tipẹ́ kí n fi sílẹ̀. Ẹ má bínú, kò lè work, kò lè possible.
Wo bí ibẹ̀ ayé ń ṣerú ẹ̀.
Ẹ wo, ayé ń ṣerú ẹ. Ẹni tó ń sọ yìí náà, ẹni tó wà responsible wo ló ń sọ?
Ẹ jẹ́ jọjọ òun lè bá mi sọ tí ò dùn lẹ́nu yín yẹn. Ṣé mo complain fún púpọ̀ tọ́jú mi ni? Àbí ẹ rí mi, ẹ rí pé bí ń pa mí ni? Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí. Ṣé báwọn ṣe wà yìí? Wọn ò tí lẹ́ni tó ń fẹ́. Wọn ò tí ní boyfriend débi tó máa fẹ́ marry. Ṣó ti yé yín? Tó bá fi lè mind, bóyá kẹ̀kẹ́ ẹnu sáwọn máa gbà fún yín. Èmi bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo ti lọ́kọ. Ẹ ṣe àmọ̀ pé ládùn gbọ́dọ̀ rí mi bíbà yìí. Ẹ bá mi létí ẹ bá ìkúṣẹ́ ti gbọ́. Bàbá mi sọ pé kò wà responsible, yín lẹ́wà responsible. Má bínú ìjọba ọlọ́pàá mo disturb yín, ó dàbọ̀. Ẹ kó ẹ ń sọ̀hún jàre.
Wo bí wo bí a ṣe yóò wọ́n lọ́wọ́ ọba tọ́rọ̀ bá ń ṣe eré nígbà mi, àwọn sọ pé bí ló ṣe ní ìjọ tí mo máa pàdé ẹ̀yin méjì. I'm telling you the truth, ẹ̀yin méjì lè wà lórí ẹ̀mí mi, àmọ́ mi ò lè dédé kọnu sẹ́yìn méjì, and the fact pé mi mọ̀ ẹ̀yin méjì rí from anywhere, òun lọ ọkàn mi kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ ti wá rò pé tó bá ṣèṣì tí ò bá gbà, má kàn jẹ́ kó yé wọn pé mo láìpẹ́ bọ́ mi ìfẹ́ jẹ́ kó jẹ́ pé kí má ti bọ̀ òun débi kan tó bọ́ sí kejì. And luckily and unluckily for her, ó fariga jẹ́ ní àyè láti tọ́jú jẹ́ fi ìfẹ́ yẹn tóun mí sí ẹ̀ jẹ́ fi bọ́ ẹ yó.
Ọ̀nà Honorable, àbúrò mi lẹ kọ́kọ́ kọ inú sí o.
Kí ni ọ̀nà síyàn ń ṣe tàbú?
Tí o bá kúrò nílé, tí o bá kúrò nílé, mo sọ fún yẹn. Ọmọ wọn máa pa tí o sọ tó bá fi lọ́rẹ̀. Ìyàwó wọn owó yẹn, mo ń sọ fún yẹn ni mo sì. Máa nà ẹ́ dàbí máa bọ́ lẹ́nu ẹni. Ọmọ mi o, ọmọ mi o, ẹ sọ fún ẹni kó jáde síta. Èmi ni mo ń sanwó nílé tó wà yẹn. Kò ní àṣẹ kankan tó lè pa fún mi. Kó fi nílé sílẹ̀. Kó fi sílẹ̀. Ẹ tó o bá bọ́ta, ẹ má bá mi sọ̀rọ̀. Ẹ má bá mi sọ̀rọ̀.
Lárí, báwo ló ṣe ń ṣe báyìí? Ẹ jọ sọ báyìí o. Nǹkan tó ń ṣe yẹn ò dára o, kò jẹ́ kò gbọ́ nǹkan tí mo sọ fún ẹ sìn.
Àǹtí, ẹ ti ń ṣẹ̀ mí. Báwo lẹ ń sọ̀rọ̀ báyìí? Ṣé àwọn abẹ́ pàtàkì sọ ni? Ẹ sọ fún mi, ṣé òun sọ fún mi pé ọmọ ìyàlẹ́ ni? Ṣé ó sọ fún mi pé òun ọmọ ọjọ́ kọ kiri ni? Ṣé nǹkan gidi ni kí obìnrin wà lábẹ́ ọkùnrin kó lè máa dọ́kọ kiri?
Irọ́ nìyẹn.
Kí wàá lọ́wọ́ bá mi fà? Tó o bá bọ́ta, oṣù ló sọ.
Láàrin ẹlẹ́dàá mi á jẹ́ níyà. Láàrin àti fún ọmọkùnrin jẹ, ìwọ tí kò sí ọkọ lọ́wọ́ ẹ̀. Mo dúró tì ẹ́, wá ní kí n máa lọ, mi ò lọ́ọ̀bì kankan.
Ẹlẹ́dàá tiẹ̀ á fi ìyà jẹ àwọn tó jẹ́ ọmọ ọ̀dá ẹ̀ nílé. Ẹlẹ́dàá tiẹ̀ ò lè fi ìyà jẹ mí torí mi ò bá tiẹ̀ jẹ́. Mo lè tọ́jú ẹ̀. Gbogbo ìyá wèrè tó ló bá mi jẹ́ yẹn, èmi ìyà ò jẹ mí o, débi pé wà bá mi jìyà o. Ó ò lọ sí goslow rí kó o lọ ta pure water o. O ò lè gbé recharge card wọnú traffic rí o. Èmi ò wá mọ ìyà tó bá mi jẹ o, mi ò mọ ìyà tó bá mi jẹ o.
Ìgbà tí o sì ọ̀pọ̀ lọ́wọ́ ìta ló dúró tiẹ̀.
Ọlọ́run ni.
Mo dúró tiẹ̀ kọ́ lélẹ̀.
Ìwọ jẹ́ Jésù, ẹlẹ́dàá tèmi agbọ́wọ́ dání. Wàá jẹ́ pọlọpọ bí ìyà. Mo máa lọ àwọn ọmọ sọ yẹn. Mo máa lọ ẹ́ pa. Rárá ẹ̀ lọ́lẹ̀ bá kiri. Ẹlẹ́dàá mi ò ló gbà. Ẹlẹ́dàá mi ò wo. Lọ́wọ́ kó kó sì dànù. Ẹlẹ́dàá orí burúkú ẹ̀wọ̀n ló ń da àwọn olè ẹlẹ́dàá ń da fún. Ẹlẹ́dàá tèmi á dẹ̀ gbọ́wọ́ lẹ́rọ. Kó máa yàlẹ̀ kó máa gbọ́kùnrin kiri. Kẹlẹ́dàá tèmi dẹ̀ máa wò. Àbí wọ́n á pariwo ẹlẹ́dàá olórí burúkú kan. Àbẹ́gbà mí kẹ́ ẹ gbà mí gbogbo ará àdúgbò. Rádaràda àti kejì ẹ̀ àtẹ̀gbọ́n àtàbúrò. Ẹ lè báyé mi jẹ́, ẹ lè má báyé mi jẹ́. Ọlọ́run ló táyé mi ṣe. Ẹ̀yin rádaràda yìí. Ẹ̀yin olórí burúkú. Hello. Hello Sùlẹ̀yà, báwo ni káàsán jáde? Ibo ló wà báyìí? Ó ti ẹ̀ dábẹ̀. Jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kó mọ̀nà kí a kú oríire. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àtìyàwó mi àtọmọ ẹ̀ àtàntí ẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ gbọ̀n wọ́n síta tán ni. Ó ti kọ́ sí dànù. Gbàgbé sọ fún ẹ, ó ti kọ́ sí lọ. Mo fọlọ́ bá búra fún ẹ. Ibo ni wọ́n wà báyìí? Àjẹkù ti dà. Èmi wà nílé o. Mo dẹ̀ fẹ́ kó máa bọ̀. Sórí gbogbo ọjà tá lọ ń ná lóòótẹ́ yẹn. Ẹ̀hẹ́n, ó ti dópin. Máa bọ̀ nílé. Jẹ́ ká wá ṣe gangan. Ṣé wọ́n máa pọ́n wa lójú? Wọ́n lè sọ pé 1 hour tá a lò ẹ̀ ó ti pé ká bọ́ta. Bẹ́ẹ̀ lè máa bọ̀ tẹrùtẹrù. Irọ́ àná ti lọ fọkàn ẹ̀ balẹ̀. Ẹ́ ok ok. Má wàá gbàgbé o. Tó bá ti ń bọ̀ jọ torí Ọlọ́run. Bá mi gbé alomọ, mix ẹ̀ mọ́ jẹ̀dí. Àfàtọ́ ẹ tó máa ń kí yẹn tó máa ń kí. Ẹ nàún bá mi gbé yẹn dání. Kò wá fọpẹ́ ẹ̀yìn sí o, ṣáà mọ̀ pé mo láìkọ̀ pẹ́ ẹ̀yìn. Mix gbogbo ẹ̀ papọ̀ máa gbé bọ̀. O ṣe o ṣe, mo jẹ́rìí ẹ. Mo jẹ́rìí ẹ, mo wà lé o. Àbí kí n máa bọ̀ ni? Ẹ mo dúró díẹ̀, má bọ̀ má bọ̀. Wọ́n ti kórí burúkú wọn dànù, má bọ̀ jọ. Àwọn aláyé bàjẹ́. Ẹ bá wò mí rọ o.
Dọ́là ní. Dọ́là ní. Ibi ìlú jókòó sí tòǹkè. Tó mọ ẹwà nínú ilé ń bẹ̀ yẹn. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ. Mi ò lè máa wá nǹkan tó máa jẹ kí n tún máa náwó hospital o. Tó bá ti mọ̀ ẹ́ pé ṣe ló máa jókòó síbi tó máa máa ké. Wọlé kó wá lọ gbé ọmọ ẹ̀.
Àǹtí mi, ṣọ́rọ̀ mi ò tó rò ní. Kí Lárí lé mi kúrò lé tọmọtọmọ. Kí wọ́n dẹni tó ń gbé lọ́dọ̀ yín. Irú ayé wo nìyí?
Èní kọ́ lọ́jọ́ ẹkún ẹ̀. Ṣó mọ̀ pé ilé tí mò ń gbé yìí? Ṣó mọ̀ pé ọkọ mi tó kọ fún mi? Ṣó mọ̀ pé ìwọ ló kọ́kọ́ kọnu sí i? Tó sọ pé rárá o, àfi Lárí o, àfi Lárí o. Ṣebí ìwọ àtọmọ èmi àti ẹ àtọmọ ẹ náà lájọ ń gbé bẹ́ẹ̀. Lárí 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 ọ̀hún, òun dà àbọ̀rẹ́. Wò ó, jẹ́ kí n sọ fún ẹ. Tó bá mọ̀ pé ò ní dákẹ́ ẹkún, mi ò lè má wá nǹkan tó máa jẹ kí n tún máa wá owó hospital o. Wò ó, nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Tó bá mọ̀ pé ẹkún yìí ló ṣì máa máa sun, wá wọlé kó gbé ọmọ ẹ kó gbalé ọkọ ẹ lọ. Ṣó ti gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn.
Ẹbí yín kọ́, ẹbí Lárí ni.
Oríyọmí ló pè bẹ́ẹ̀ tó fi dà lálẹ́ ìgbà rárá. Oríyọmí mà ti di scarcity commodity. Oríyọmí ò kì í gbélé, tó bá ti lọ látàárọ̀ báyìí ó di alẹ́ kó tó dé. Ọ̀rọ̀ ẹ̀ ti sún mi, ó kàn ń dojú tì mí ládùúgbò ni. Mo fẹ́ kó bá mi pè é, kó bá ń bá sọ̀rọ̀. Kó ṣàánú mi, kó jẹ́ ẹyọkùn lọ́wọ́ mi.
Irú ìrìn òṣìwò ló ń rìn yẹn gan-an?
Ẹ dúró àǹtí o. Ṣojú ẹ̀yin méjì náà lọ ní ẹ̀yin àti ẹnìkan. Kò yé mi fún wọn, ó ti sún mi. Ó ti sún mi.
Ẹ wò, tó bá ti dé, ẹ sọ pé kóun fúnra rẹ̀ kó pè mí fúnra rẹ̀, mo fẹ́ bá sọ̀rọ̀.
Àǹtí mi.
Òun náà ló ń kóra nù rẹ̀. Kó padà Padà sọ̀hún, bó ló ti ń bọ̀?
Mo lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ òṣìwò, ọkùnrin ni wọ́n àbòbìnrin, ibo ló ti ń bọ̀?
Ọkùnrin àti obìnrin ni wọ́n nà.
Orí ò pé lọ́rùn ẹ̀, mò ń bẹ̀ sọ̀rọ̀ wí ní ọkùnrin ní obìnrin.
Ọ̀rẹ́ mi tiẹ̀ ní sùúrù. Dúró ná, ṣó mọ̀ pé tó bá ń pèèyàn lóní fúnra ẹ̀, ó yẹ kéèyàn máa pa fún ẹ mọ́ ni o. Sórí kinní kan tó ń ṣe jẹ́jẹ́ ikú pa ká má wàá sọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Ọ̀rẹ́ náà ti ń sọ ọ́n bíbá tá àti ìsọ̀tàn ẹ̀ òun ló dé tó tún bí ẹ pé bòló lọ tó tí ì rí sí fún.
Orí ẹ̀ ò pé lọ́rùn ẹ̀, irin òṣì irin ránu tó rìn kiri, wọ́n jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ, tẹ́ etí ẹ̀ sílẹ̀ kò gbọ́. Ó gbọ́dọ̀ gbóyún débi o. Tó bá fi lè tó ṣe ránu òṣì ránu ẹ kákàkiri tó wá gbóyún tó wá rò pé máa wá sí bíbí, kò lè jọ o, ṣó ti gbọ́? Ṣé ọ̀pọ̀ àǹtí mi bọ́ ṣe wà yìí tó ṣe dálé moṣú sílé yìí, ṣé o pé ni wọ́n dùn ni? Ìwọ náà wọ́n fẹ́ dálé moṣú síbí. Ibi yìí kò lè gbẹ́mí àti kò lè gbá ọ because family house àríkò jẹ́ kí n bá sọ̀rọ̀. Jẹ́ kí n bá mọ̀ iṣẹ́ onírí òṣì lọ́mọ yìí kẹ́ ẹ. Wo ó lè wá dálé moṣú síbí yìí bí wọ́n yẹn ṣe dálé moṣú, ṣe ti gbọ́.
Àǹtí, a ti fẹ́ máa lọ. O ṣé máa ìdẹ́, o ṣé gan, o ṣé o.
Oníranù òṣì. Ẹ wọ àǹtí mi, ẹ ní bínú ni, ọmọ kékeré lórí yọ mí, ọmọ kékeré ni, ẹ ní bínú. Ṣẹ́rí kínní yẹn, ẹ má bínú, ṣe ti gbọ́, màá bá yín sẹ̀ǹdẹ̀, ṣe ti gbọ́, màá bá yín sẹ̀ǹdẹ̀.
Àbínú kẹ̀. A máa tún máa bá sọ̀rọ̀ náà. Ti gbọ́ ọṣẹ ọkọ mi.
Wọlé jẹ́ àlọ́ jàre.
Àǹtí mi, kí ló wà ní mọ́tò?
Wá jẹ́ kí n sọ fún ẹ pé láì bó ṣe máa ń rìn kó dá o. Kí ni problem tó ní? Ẹ́
Àǹtí ẹ̀sìn yẹn lẹ̀. Ẹ mọ bó ṣe ń lọ nígboro. Àǹtí mi, ẹ pa yín pọ̀ sí yẹn.
Mo fi olè ní ẹ, olè ní ẹ, olè ní ẹ. Mo ti drop nǹkan tí mo fẹ́ fún ẹ lẹ̀ fún mọ́mí ẹ.
Ẹ máa gbà kọ́ lọ́wọ́ yín kẹ́ tó
Mo ti drop ẹ lẹ̀.
Ẹ rọra o, ẹ má sáré o. Ó dàbọ̀.
Wọ́n bá súnmọ́ mi tí bọ́tà ní gbàjú nílẹ̀ máa ga jù ẹ lọ. Ìwọ ni ọmọ sàkó kó pọ́pọ́ bá yẹ kí wọnú ọlá kó lánú gbàgà kó lé mi jálé mọ́ṣú. Ẹ lẹ́nu wọnú ọlá kó tọ́ sí.
Mọ́mì, ẹ wò mi ò láìkẹ́. Nígbà tó ń dé tó ń béèrè lọ́wọ́ yín pé bo mo lọ, ó yẹ kẹ́ sọ fún pé ẹ rán mi iṣẹ́ ni. Wọ́n sọ pé mo rí ìrìnkùn rẹ̀, ẹ̀yin náà kọ́ ni.
Ẹ ó sì láyé, ó sì bá mi sọ̀rọ̀, àbí wọ́n ṣe ọ̀tá ẹ̀ ni? Ọmọ kọ́ mi, mo kúkú mọ wọ́n rẹ̀, wọ́n máa ń fọ́ ní kọ́kọ́rọ́, èmi máa pa ẹ́, ọ̀ lè ṣe mí lọ́ṣọ̀ṣọ̀ tí bọ́, ọ̀ lè ṣe mí lọ́ṣọ̀, èmi máa. Kò lè ṣe.
Mọ́mì! Mọ́mì!
Má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé, bàbá. Má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lọ, bàbá, bẹ́ẹ̀ pé mi ò tiẹ̀ gbọ́ rí. Kí ọmọ ẹ̀gbọ́n mi wọnú ọlá kó lánú ẹ̀ gbàgà kó sọ pé mi ń dálé moṣú. That means pé nǹkan tó wà lẹ́nu ẹ̀ ló fi ń bùn mi. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé o. Mo fẹ́ kẹ́ bá mi da oògùn àmúbọ́, kẹ́ bá mi dàrú láyà, kọ́kùnrin máa gbé kó máa jùlẹ̀, kó bẹ̀ sí ṣẹ́ sí káàkiri àdúgbò, kó dàbí ajá. Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi ìfẹ́ kó ní ibùjókòó ayọ̀.
Àà, ṣé bí gbogbo ọ̀rọ̀ tó ń tẹnu mọ́ ń ta yìí, gbogbo ẹ̀ láti sọ lásọkún náà nulẹ̀. Wo orun ló fòfò mi ń ṣe, ó ní kò jẹ́ dáadáa. Tí orí iṣẹ́ tí mò ń ṣe yìí, ọwọ́ àwọn bàbá ńlá bàbá mi mo ti bá wọn ò sì ṣe é tì rí, ó sì dá mi lójú pé èmi náà ò ní ṣe é tì. Sórí mo fi kinní kan dá ọ lójú, tí n bá fẹnu góbì fún ẹ jẹ, o lè má jẹ o, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀ fún ọ, mo fẹ́ jẹ́ kó o gbà. Wo dámidá yòókù, ìwọ ṣe mẹ̀dọ̀.
Kí n fọkàn balẹ̀.
Ṣe báyìí, ṣe mẹ̀dọ̀.
Ojú òkú ní tì mí, àwọn bàbá yín náà wàá fún yín ṣe. Ẹ ṣeun bàbá, jẹ́
Wo dámidá yòókù máa ń relé ń tiẹ̀.
Ó dá bàbá o.
Olófòfó ń ṣe òní ò jẹ́ dáadáa. Kí ló wà dé? Àwọn ọmọ ẹ̀ dáadáa mọ́, wọ́n á máa sáré ọ̀la, sáré sáré.
Àǹtí mi, àǹtí mi, ah, àǹtí mi, ládùúgbò bí mo ṣe mú yín. Àǹtí mi, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀, ẹ má kúnlẹ̀, mo fọlọ́n bàbẹ̀, ẹ má kúnlẹ̀ ládùúgbò bí mo ṣe mú yín. Bí mo ṣe mú yín, àǹtí mi.